Now, tí wọ́n bá wá di pé bóyá láàrin Wùmí àbí Prime Boy àbí DJ Bami àbí nọ́ọ̀sì tí kan nú wọn náà wá sọ wípé àbádúrà gan fúnra rẹ̀, ìyẹn tó sì bá jáde, tí wọ́n bá ní wọ́n rí májèlé nú ẹ̀jẹ̀, kó wọ́n á jẹ́ pé kí ló jẹ last? Indomie. Irú májèlé wo? Ah, wọ́n á gbé àdúrà o. Ẹ gbàgbé pé ó jábúrò ẹ o. Wọ́n á gbé mọ̀nà káì, wọ́n á gbé mọ̀nà káì tó róun ló ṣe Indomie tó jẹ last. Kíya Wùmí, kíya Mohbad kó lọ tẹra mọ́ àdúrà, kó tètè jára ẹ̀. Gbogbo eléyìí tán so mọ́ Wùmí kiri yẹn, tó bá délẹ̀ tán, wọ́n á dá sórí àdúrà. Kò mọ nǹkan kan, wọ́n á dá sí orí àdúrà tó bá lọ rí májèlé nínú ẹ̀jẹ̀. Ó sì lè ọmọ ọlọ́mọ sì lè má mọ nǹkan kan, kó jẹ́ pé àwọn ará bíi náà ni wọ́n ti ṣiṣẹ́ ìdébẹ̀. Ẹ̀yin ará bíi, ẹ jẹ́ àfojúsùnùkùn wo kinní yìí. Tán bá lọ sọ wípé májèlé ló pa á, wọ́n ní lo májèlé ti ọ̀sẹ̀ kan tó ti jẹ o, torí ká ló ti jẹ májèlé yìí dúró lára fọ́sẹ̀ kan o. Ní májèlé tó fẹ́ pa yóò pa, yóò rún fún ni o nísàn kan náà. Tó bá jẹ́ májèlé náà ni ẹni tó ṣe oúnjẹ last náà mú o. Àdúrà sì lè mọ́ mọ̀gbà tán fi nǹkan síbẹ̀, torí wọ́n ti plan ẹ̀ dáadáa. Ta lẹ fẹ́ mú? Àdúrà ló fi á gbé. Ah, òun ló máa gbé. Ìyá Mohbad ò mọ nǹkan kan, kò tí ì mọ nǹkan kan ọmọ.
Iná ojú lọ̀rọ̀ wà lálẹ́ yìí. Ọ̀rọ̀ tó serious la fẹ́ bára wa sọ lálẹ́ yìí. Kò sẹ́rìn lálẹ́ yìí. Ó ṣeé ṣe ájà tí network bá ti gbé mi lọ́dọ̀ yẹn, ẹ̀jọ̀ ẹ̀jẹ̀ mọ̀. Ọ̀gbẹ́ni Bobby ló wà lórí ètò lénìí. Báwo ni iṣẹ́? Báwo lójú ọjọ́ lọ́dọ̀ tí yín? Lórí ọ̀rọ̀ Mohbad náà ni a ṣì ń bá lọ. Tí network bá ti gbé mi dọ́dọ̀ yín, ẹ jẹ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe mọ́ ń bá mi ṣe. Tẹ máa ń bá mi tẹ love, tẹ máa ń bá mi tẹ like, tẹ dẹ̀ máa ń bá mi share. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share kó kálé kó ká oko. Serious talk, serious deliberation, serious discussion la nílé ní o, nítorí wípé different reactions ló ti ń trail new update, recent update nípa ọ̀rọ̀ Mohbad. Ẹ sì mọ̀ wípé etí ọba nílé, etí ọba lóko ni. Kété tá a gbọ́ ìròyìn wípé wọ́n ti release àwọn suspect ní nínú case Mohbad, ìyẹn Sam Larry àti Naira Marley, kété yẹn náà làwa náà gbé fún yín, àgbéka yín mọ́lé, àgbé yín débẹ̀ pápápá. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ jọ̀ọ́, ẹ máa sọ bí tí ẹ ti ń wò mí. Ẹ bá mi tẹ share button, kẹ́dẹ̀ bá mi tẹ like and love. Mo fẹ́ ṣí ojú wa sáwọn nǹkan kan lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ó ti tó àsìkò tá máa kúrò, tá máa bọ́ aṣọ ìkáàánú, aṣọ emotion, aṣọ wípé bá a ṣe ń ronú. Ó ti tó àsìkò tá a máa bọ́ kúrò. Lẹ́yìn ìgbà tí wọ́n release Naira Marley àti Sam Larry, ṣé wọ́n máa release wọn? Wọn ti dájọ́. Mo ti ń sọ fáwọn èèyàn tipẹ́ pé táwọn ọlọ́pàá bá release wọn, ẹ má fọ́ ọ́. Ìyẹn ò sọ pé ẹjọ́ ti tán. Torí ẹ̀ ni mo ṣe fẹ́ gbé yín débẹ̀ gangan bí ọ̀rọ̀ ilé ẹjọ́, the system of judiciary, bó ṣe ń work níwọ̀nba táwa mọ̀ òun, torí ẹ̀ ń bá ti ṣẹjọ́ rí, á lè contribute. Mo dẹ̀ nídìí ìrànlọ́wọ́ wa náà. Ẹni tó bá wà ní legal industry ní Nàìjíríà, tó wà ní legal sector, ẹ lè bá wa dá sí. Ẹ lè pè wọlé sórí fídíò tàbí kẹ́ ẹ pè wọlé sórí nọ́mbà mi. From Côte d'Ivoire, ẹ ṣé Thomas Bùnmi, Rifat Ọmọbọ́láńlé Tèmítọ́pẹ́, good evening. Èmi náà kí yín o, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. Àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ sọ níbẹ̀ ni wípé ẹ lọ fọkàn balẹ̀, please, ẹ lọ fọkàn balẹ̀ o, wọn ò dẹjọ́ rú o. Ẹ má jẹ́ ká máa panic, ẹ má jẹ́ ká máa gbé ìròyìn tí ò yẹ ká gbé. Ọ̀pọ̀lọpọ̀ tí ń gbé ìròyìn ẹlẹ́jẹ̀ káàkiri pé wọ́n ti dẹjọ́ rú, iléeṣẹ́ ọlọ́pàá ti dàrú. Iléeṣẹ́ ọlọ́pàá ò dá ẹjọ́ rú o. Ẹ̀yin náà gbọ́ nígbà tí àwọn adájọ́ tí wọ́n represent àwọn méjèèjì tí wọ́n gbé ilé ẹjọ́ àti iléeṣẹ́ ọlọ́pàá lọ sí, tó tún gbé wọn lọ ilé ẹjọ́ gíga, wípé wọ́n ti client wọn ni pé wọ́n ti fi client àwọn sínú àhámọ́, ó ti ju ọjọ́ tí òfin fààyè ẹ̀ lẹ̀ lọ, wọ́n sì gbọ́dọ̀ dájọ́. Nítorí ẹ̀, wọ́n gbọ́dọ̀ release wọn.
Àyín tẹ̀dẹ̀ ń pè mí, tẹ́ ń fẹ́ máa da lórúkọ mọ́sàpàtà, tẹ́ ní kí n sọ̀rọ̀ lórí ti Ta Lọ́lọ́hún náà, pé ó yẹ kí wọ́n ti release Ta Lọ́lọ́hún, ó ti kọjá 21 days. Ọ̀rọ̀ Ta Lọ́lọ́hún kọ́ la fẹ́ sọ lálẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ ń sáré mẹ́nubà àyàbá ni ọgbọ́n tí wọ́n lò tán fi keep Ta Lọ́lọ́hún síbẹ̀. First of all, wọ́n gbé Ta Lọ́lọ́hún kúrò ní jurisdiction tiẹ̀, jurisdiction Mohbad náà la ṣì wà yìí. Then secondly, kò yẹ kí Ta Lọ́lọ́run náà ṣì wà ń bẹ̀, ṣùgbọ́n wọ́n tún fi ẹ̀kan tó di pé wọ́n ti ẹ̀ yanjú wípé wọ́n fẹ́ gba bail Ta Lọ́lọ́run, làwọn míì tún ti kó ẹ̀sùn, wọ́n ti kó ẹ̀sùn kó kan Ta Lọ́lọ́run lọ́wọ́. So kò nídìí wípé ńgbà tán fílẹ̀, wọ́n tún lọ́n tún mú mọ́, wọ́n kúkú fi pamọ́ kó lè jẹ́jọ́ àwọn míì, torí ẹjọ́ tó lẹ̀ lórí ẹjọ́ fún Ta Lọ́lọ́run ni ìyẹn ní ìhà bẹ̀ yẹn. So ohun tó fi sọ náà tẹ̀lé agreement ọlọ́pàá àti magistrate, òun làwọn ọlọ́pàá tẹ̀lé ń sìn, káwọn náà má bàa sanwó ọ̀fẹ́, kán má sanwó tanràn. Wọ́n ti gba bail wọn. Bọ́rọ̀ ọlọ́pàá sì ṣe rí nìyẹn. Tó bá ti ṣe ẹjọ́ rí, Ọlọ́run fà wá lórí ọ̀fẹ́ àti ṣẹjọ́, a sì ń ṣẹjọ́ lọ́wọ́ gan-an bá a ṣe wà yìí. And one thing about it is that ṣẹ́rí, tí ẹ bá ti involve ọlọ́pàá, tó bá ti kọ, tẹ́ bá ti kọ statement, the next thing ni wípé wọ́n ní fi tọ́lọ́pàá bá mú ẹni yẹn, ṣó ti yé yín, wọ́n á fẹ́ kẹ́ ẹ tètè charge ẹ̀. Tẹ́ bá ti charge ẹ̀ sí court, wọ́n á lè fi ẹni yẹn pamọ́, ṣó ti yé yín? But ó tún níye ìgbà tán lè fi ẹni yẹn pamọ́ sí, torí wọ́n láti grant bail ẹ̀. Torí ẹ̀ ni wọ́n ṣe grant bail àwọn méjèèjì. Ohun tí òfin sì sọ nípa ti ẹjọ́ wọn ni wípé first thing, adájọ́ tí yóò wà ní nkíà ẹ̀, ó fún wọn ní conditions. Condition alákọ̀ọ́kọ́ ni wípé kán lọ san 20 billion, ₦20 million, ₦20 million. Ẹ jọ̀ọ́, mo ṣe mistake ní, kì í ṣe billion, ₦20 million náà gba bail àwọn méjèèjì. Lọ́wọ́ tá a dẹ̀ ń sọ yìí, wọ́n so wọ́n pọ̀ ni, wọ́n jẹ́jọ́. So gbogbo ẹ̀yin, first of all, ẹ lọ fọkàn balẹ̀. Ẹ ojú tó bá fara balẹ̀ máa rí mu. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń sọ pé ẹ kò sẹ́rìí, kò sí evidence náà ṣe fi wọ́n lẹ̀, irọ́ ni o. Nígbà tí àwọn ọlọ́pàá ń sọ̀rọ̀, gbogbo wa la fetí wa gbọ́ nígbà tán fún wa ní interim investigation feedback, result of interim investigation tọ́lọ́pàá fún wa. Ntọ́lọ́pàá sọ fún wa ni wípé àwọn ti rí evidence tó tó fún n tí olóyìnbó ń pè ní bully, pé àwọn méjèèjì wọ́n bully. Àwọn kan wá jáde lẹ́yìn ìgbà yẹn, wọ́n sọ pé fídíò Naira Marley, fídíò Sam Larry nìkan náà rí, pé wọ́n ò rí fídíò Naira Marley. Ẹ má tanra yín o. Ó níbi tí olóògbé fúnra rẹ̀ tó ti ń fi ẹ̀jẹ̀. Ta ló máa ń wo TVC nù yín? Wọ́n máa ń bàbá kan wà lórí TVC tó máa analyse kìíní dáadáa. Ibi tí wọ́n ti gún tẹ́jẹ̀ wà ń bẹ̀, tí wọ́n dẹ̀ rí àwọn boys tán, rí pé iwájú ilé, fídíò yẹn show pé iwájú ilé Naira Marley ló wà. Ṣó ti yẹn báyẹn? Ó dẹ̀ show wípé àwọn boys ẹ̀ wọ́n show nínú fídíò táwọn ọlọ́pàá ní lọ́wọ́. Ń táwa èèyàn, mo sì mọ̀ pé àwọn ọlọ́pàá máa ṣiṣẹ́ wọn. Ṣó ti yẹn báyìí? Because wọ́n gbọ́dọ̀ wá àwọn boys yẹn jáde o. Kò ń ṣe àwọn boys tó wà pẹ̀lú Mohbad nìkan náà gbọ́dọ̀ máa béèrè ẹjọ́ lọ́wọ́ wọn. Lóòótọ́, gbogbo ẹ̀kọ́ náà máa sọ fún wa, ṣùgbọ́n gbogbo àwọn tán rí nínú fídíò yẹn, wọ́n gbọ́dọ̀ wá wọn jáde o pátápátá porogodo, káwọn náà wá sọ tẹnu wọn pé ta ló rán wọn. Fídíò yẹn ò fìdí ẹ̀ múlẹ̀ lóòótọ́, kò tí ì fìdí ẹ̀ múlẹ̀. Tí Sam Larry nìkan ló fìdí ẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀, kò tí ì establish ti Naira Marley, but ó ti establish wípé inú ọgbà ẹ̀ náà ti gún Mohbad. Inú ọgbà àwọn boys ẹ̀ wà ń bẹ̀, wọ́n ń dárúkọ, wọ́n rójú àwọn kan. So wọ́n máa láti invite àwọn yẹn kán wá sọ pé ta ló rán yín. Mo sì mọ̀ pé àwọn náà ò ní fẹ́ dá sẹ́wọ̀n. So wọ́n ti establish yẹn already. Then secondly, autopsy ò tí ì jáde o. Ẹ má gbé cart síwájú ẹṣin o. Ẹṣin ló máa ń wà níwájú cart. Ẹṣin ni mo ń sáré tí cart máa, kì í ṣe cart, mo mean cart, kò ń ṣe cat, kò ń ṣe ológbò o. Kíní tó máa ń so mẹ́yìn ẹṣin, téèyàn máa ń jókòó lé, tó máa ń dàbí ilé kékeré yẹn, òun ni ẹṣin ni máa ń wà níwájú. Ẹ má jẹ́ ká máa fò, a máa ti ń bẹ́ lórí ọ̀rọ̀ yìí. Mo ti sọ pé a máa jà lálẹ́ tóun tá a máa fi sọ̀rọ̀ síra wa. Now, gbogbo ẹ̀yin tẹ́ ń gbé irọ́ kiri, àlàyé pọ̀.
Judges pọ̀, adájọ́ pọ̀ lórí ẹ̀rọ social media tó jẹ́ pé ìmíì wọ́n ti dá ẹ gbogbo ẹjọ́ yìí. Now, mo sọ lálàkọ́kọ́, mo ní a máa bọ́ aṣọ emotion, a máa bọ́ aṣọ emotion náà ní máa pè sentiment. Ẹ jẹ́ ká bọ́ aṣọ sentiment yọ, àwáwí àsọdùn, ẹ jẹ́ ká pàtì kó sásọdùn mọ́ níbi tí case dé báyìí. Tí ó ti yé, orí ọ̀fẹ́ náà ni fún Bob Naira Marley àti fún Sam Larry láti jẹ́jọ́ wọn pẹ̀lú àwọn adájọ́ wọn. Gbogbo ẹ̀yin tẹ̀sí sọ wípé coroner inquest, ìyẹn ilé ẹjọ́ tó ń ṣe ìwádìí lọ́wọ́lọ́wọ́ ń sìn, pé wọ́n invite wọn, wọ́n invite wọn o, bẹ́ẹ̀ àwọn kan náà lọ, lọ́ọ̀yà wọn ló lọ. Torí ẹ̀ ni mo ṣe ń pe ìpè pé bàbá Mohbad náà gbọ́dọ̀ gba lọ́ọ̀yà. Now, wọ́n ti ń sọ wípé lọ́ọ̀yà ìyẹn Fálànà tí Wùmí gbà pòun ló ń represent family Mohbad. Ohun tó yẹ kí bàbá Mohbad jà, tó yẹ kí bàbá Mohbad járe o, tèmi ń pariwo, wọ́n nídìí lọ́ọ̀yà tiwọn, torí the last time tó ń lọ sí court, wọ́n dárúkọ Wùmí. Ká ní bàbá Mohbad ti kọ ohun tán sọ ní court yẹn, ká ní wọ́n kọ lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Ṣe mọ̀ pé àwọn ọlọ́pàá invite wọn nígbà tó kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ẹjọ́ yìí? Wọ́n arrest bàbá Mohbad o, wọ́n arrest ìyá Mohbad, wọ́n invite wọn. Ṣó ti yé yín ni? Wọ́n invite wọn, kì í ṣe pé wọ́n arrest wọn. Now, ká ní bàbá Mohbad ti kọ ọ̀rọ̀ tán ṣe sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nípa Wùmí, gbogbo ẹ̀sùn tán fi kan Wùmí, ká ní wọ́n ti kọ́ fáwọn ọlọ́pàá ni, àwọn ọlọ́pàá máa invite Wùmí. Tí Wùmí ò bá sì lè, tó bá le jù, wọ́n invite ẹ̀ náà, wọ́n gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ bẹ́ẹ̀, wọ́n á ti arrest òun náà, wọ́n ti arrest ẹ̀, because àwọn èèyàn ń béèrè pé kí ló tán arrest ẹ̀, kí ló tán arrest ẹ̀? Ìdí tán ṣe arrest ẹ̀ ni pé bàbá Mohbad kò wọ́n kọ sínú report ọlọ́pàá o. Wọ́n gbogbo tán ṣe ń sọ ní kóòtù yìí, wọ́n fẹjọ́ sùn, wọ́n fẹ̀sùn kàn Wùmí lọ́dọ̀ àwọn ọlọ́pàá. Wọ́n ṣe ń sọ ní kóòtù ní inquest ni wọ́n ṣe ń sọ. So ìdí nìyí. Another update, forget about this. Na today we dey this country. If you want me to forget about this, you can go off the line. The purpose of me coming on this program tonight is about the update about Mohbad. If you want to forget about it, so be it. I'll excuse you. There are so many people tó ń ṣe program káàkiri. You can go listen to them. Don't give other updates. There are news stations. Don't give other updates. I beg your pardon. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o, kì í ṣe kínní. Go ahead. Ọjọ́ tẹ́ bá ṣe tán fún wa, ẹ padà wá. So that's the way it is. Ẹ bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ yẹn, the tone is off. You can't tell us what to do. You can't tell us the update to give. Bó bá ṣe wá la ṣe máa give ẹ̀. Now, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ nípa ti Mohbad. So the system of Nigeria ni wípé most of the time tí nǹkan báyìí bá ṣẹlẹ̀, tí wọ́n bá invite ọlọ́pàá sí, ọlọ́pàá ò ń lọ bẹ̀. That's the truth. Ọlọ́pàá ò ní yọjú síbẹ̀, ó dìgbà tán bá invite ọlọ́pàá. Now, nígbà tí wọ́n invite ọlọ́pàá, ṣùgbọ́n a dúpẹ́ wípé Mohbad olóògbé fúnra rẹ̀ ti lọ kọ àkọsílẹ̀. Ń tó fà á tí ọlọ́pàá fi dìde nìyẹn o. Ẹni tí ò bá mọ̀, tó bá rò pé bóyá àwọn celebrity kan, àbáwọn ọmọ Nàìjíríà kan, àbáwọn èèyàn kan ló jẹ́ kọ́lọ́pàá dìde, no, wọ́n fẹ̀sùn kan ọlọ́pàá ni. Bẹ́ẹ̀ làwọn amòfin kan náà àtàwọn èèyàn jàǹkànjàǹkàn, àwọn news stations, wọ́n ti gbé, àwọn amòfin kan ti gbé. Tó torí ẹ̀ gangan lọ́lọ́pàá ṣe gbégbèsè o. Kò sẹ́ni tó lọ fẹjọ́ sun ọlọ́pàá. Kò ní ṣe pé bóyá torí celebrity kan o. Gbogbo wa là ń pariwo, àti celebrity o, àtẹni tí ò celeb o, gbogbo wa pátá la pariwo síta. Tí wọ́n bá dẹ̀ fi dá ọlọ́pàá Nàìjíríà, a kàn máa pariwo lásán ni. Ṣùgbọ́n nítorí pé olóògbé gan ti kọ àkọsílẹ̀, àwa fariwo tiwa back ẹ̀ up. Afariwo yẹn back ẹ̀ up pé ẹ̀ dá ọ̀gbẹ́ni yìí ló ń gbà tó wà láyé, ó tún kú tán, ẹ tún fẹ́ fojú tẹ́ńbẹ́lú ẹ̀. Ìdí nìyẹn tán ṣe lọ gbòkú ẹ̀, tán ṣe gba, tán ṣe take up the task. Second, I mean, accordingly, I mean, for me, àwọn bàbá wọ́n ti dé police station, fẹ́ lọ gba report káwọn sin. Àwọn ọlọ́pàá ò fún wọn, wọ́n ti sin.
Ní tiwọn, wọ́n ti sin Mohbad. Tó yẹ ọ̀pọ̀lọpọ̀ wọn, àwọn míì lẹ́nu pé wọ́n lè wú òkú ẹ̀. Gbogbo ìgbà yẹn náà, ẹ̀yin tẹ́ ń pariwo ń sìn pé kò lè sí justice, kò lè sí justice, ọ̀pọ̀lọpọ̀ yín ò believe pé wọ́n lè wú òkú ẹ̀ padà. Àní justice máa wà lórí ikú Mohbad. Ẹ yé, ẹ yé, ẹ yé fi ọkàn yín sọ̀sọ́kúsọ. Now, bó ṣe wá máa ń work lélẹ́yìí, ní kété tí wọ́n bá ti mú ẹni tó jẹ́ suspect, tó bá ti mú, ọ̀tọ̀ọ̀tọ̀ ní offence, ìmíì lè jẹ́ criminal, ìmíì lè jẹ́ civil. Now, in this case, criminal ni, criminal offence ni. Ṣe rí bí wọ́n ṣe wá mú wọn yẹn, the next thing to do, wọ́n á keep wọn. Àwọn náà máa lọ sílé ẹjọ́, ọlọ́pàá ló máa lọ sílé ẹjọ́. Ọlọ́pàá ò lọ sílé ẹjọ́ nítorí wípé wọ́n represent family Mohbad o. Wọ́n represent, wọ́n ń gbéṣẹ́. Ká ní Mohbad ò kọ report ni, ẹ lè rí wọn kan. Kíní ló máa ṣiṣẹ́ tán ṣe tán táwọn tán pàpà ṣe yẹn. Court tó ń ṣe lọ́wọ́ yìí, inquest, coroner inquest, àwọn náà máa ṣe, torí pé abẹ́ jurisdiction wọn ló wà. Ibi tí ìṣẹ̀lẹ̀ bá ti ṣẹlẹ̀, court tó bá wà ń bẹ̀, àwọn náà máa gbé ìgbésẹ̀ coroner. Téèyàn bá ti kú bẹ́ẹ̀ yẹn in the society, wọn ò ní ìdí láti lọ fẹjọ́ kankan sùn. But thank God, ìgbà yẹn náà, ìyàwó, àwọn kan ní girlfriend, òun náà ti gbé ìgbésẹ̀, ó ti lọ gba lọ́ọ̀yà. Torí ẹ̀ làwa ṣe ń pariwo kí bàbá Mohbad gba lọ́ọ̀yà, because nsìn tí wọ́n ti ibi tí ọlọ́pàá tíṣẹ́ ọlọ́pàá dé náà ti ṣe mọ́ ibi tó dé, wọ́n tiẹ̀ ní bá wọn yọjú sí kóòtù mọ́. Ntó ìgbésí bó ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ni mo sọ fún yẹn, lọ béèrè fáwọn tó bá ní ẹjọ́ ń court. Wọn ní bá wọn dé poli, wọn ní bá wọn dé kíní mọ́. Wọ́n ti gba béèlì tí wọn tó tọ́ sí wọn, ẹ̀tọ́ wọn náà ti gbà yẹn. Ó ṣẹlẹ̀ nìkan náà, àwọn ọmọ tèmi náà gbé lọ sí kíní, wọ́n ṣe gba béèlì ẹ̀tàn báyìí, wọ́n release ẹ̀. Tá a bẹ́jọ́ dé lọ́wọ́lọ́wọ́ báyìí sọ̀rọ̀, wọn mọ́, wọn mọ́ níbi tá a bẹ́jọ́ dé, because kò sí ní tó kọ ọlọ́pàá mọ́. Wọ́n ti ń báṣẹ́ tí wọ́n lọ, wọ́n ti fà á lélé ẹjọ́ lọ́wọ́. Oníkálukú ló ní iṣẹ́ ẹ̀ láti ṣe. Àwọn ti ṣe iṣẹ́ tiwọn. Ó dìgbà tán bá tún dá ẹjọ́ ẹni yẹn kọ́lọ́pàá tún tó padà wá sínú picture yẹn. Tọ́lọ́pàá bá dẹ̀ ti arrest ẹ̀, wọ́n á falẹ̀ àwọn àtọlọ́pàá àti àwọn wardens tó ń ṣiṣẹ́ ní correctional centers tó ń pè ní prison tẹ́lẹ̀, correctional centers náà pè ń sìn, wọ́n fà láwọn yẹn lọ́wọ́. Gbogbo ẹjọ́ tó bá dá fún yẹn, kán lọ yanjú ẹ̀. Bó bá jẹ́jọ́ ikú náà dá fẹ́nítọ̀hún, wọ́n sì ń dá padà bọ̀ sọ́dọ̀ ẹni tí ó pa á. So ẹ má expect ọlọ́pàá kó dá sí kinní yìí mọ́, àfìgbà tó bá jẹ́ wípé wọ́n ti mú. Tọ́lọ́pàá bá dẹ̀ ti gba autopsy tán, wọ́n á mú lé court lọ́wọ́ ni, toró ti dọ́dọ̀ court. Ọlọ́pàá, ìpele tí wọ́n náà dé yẹn, bí system Nàìjíríà ṣe wà nìyẹn. Executive arms làwọn, ìpele tí wọ́n náà dé yẹn. Ó dìgbà tí adájọ́ bá dájọ́ báyìí kan tó tún wá fọwọ́ òfin mú ẹnìyẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá ṣe yẹn expect pé ẹ̀ẹ̀kan keep wọn sọ́dọ̀ ọlọ́pàá, kó make meaning. Ẹ fi wọ́n lẹ̀. Wọ́n ti gba, adájọ́ ti gba passport wọn, wọn lè travel out, wọ́n lè travel out. Wọ́n ti ní kán mú 20 million wá àwọn méjèèjì, wọ́n sì ní kán mú three guarantors wá. Kì í ṣe guarantor ojú lásán o, wọ́n ní kán mú three guarantors. Adájọ́ dẹ̀ sọ wípé kẹ́nì kankan nínú àwọn, ẹ jẹ́ ká máa mọ ohun. Adájọ́ sọ wípé kẹ́nì kankan nínú wọn mọ̀ pé nọ́mbà òun, kó mọ́ gbìyànjú láti contact òun, torí bó bá pè òun, gbogbo ọ̀rọ̀ tó bá sọ, òun ó record ẹ̀. Ìtumọ̀ ẹ̀ ni wípé wọ́n ti ń gbìyànjú láti sọwọ́ kúdúrú sí adájọ́ yẹn. Adájọ́ yẹn ò gbà ni. Mo dẹ̀ ń pray pé wọ́n ò ní gbé ẹjọ́ yẹn kúrò níwájú adájọ́ yẹn. Adájọ́ yẹn ò gbà ni o. Torí ẹ̀ ni mo ṣe sọ kí bàbá Mohbad lọ múra lọ́ọ̀yà, kán lọ múra lọ́ọ̀yà alẹ́ o. Ọmọ wọn, owó tí ọmọ ti pa ní ìsìn, stream ẹ̀ online, ó ti wọ 8.2 million as at this morning. Ó ti ná Nicki Minaj pa when it comes to digital sales of intellectual property of music. Ó ti ná, ta ló mọ Nicki Minaj? Eminem, ó ná Eminem pa.
Is about 40 something. Jẹ́ n wo bóyá mo lè sáré rí information yẹn in the whole world. So ẹ̀yin tẹ́ bá dẹ̀ ń sọ pé kí ló dé tí bàbá ẹ̀ ń pariwo ogún, ó máa pariwo ogún o, because ẹni tó yẹ kó jogún ẹ̀ ta nìkan lọ ṣe DNA fún, wọ́n wọ́sẹ̀, wọ́n fẹsẹ̀ wọ́lẹ̀ kiri. Mo rò pé èèyàn kan ń gapá fún wọn wípé kán mọ̀ wọ́rí. Ẹ wá ní kí bàbá oníbàbá kó má sọ̀rọ̀. Now, Mohbad is the 46th best-selling digital artist in the whole world. In the whole world. Ó ní that's Mohbad. 46 nínú gbogbo olórin tó wà lágbàáyé, l'Amẹ́ríkà ní o, ní Europe ní o, l'Áfíríkà ní o. Ìgbà tó sì kú ló tó dé position yẹn. Àwọn kan tiẹ̀ ń sọ wọ́n ní pẹ̀lú position tó wà yìí, Grammy wọ́n máa fún ní nomination, wọ́n máa nominate ẹ̀. Mi ò ná máa fún l'award, wọ́n máa fún ní nomination Grammy. So it's a big case. Wọ́n gbọ́dọ̀ rẹ́ bàbá Mohbad jẹ o. A mọ̀ pé ẹni tó kú ti kú. At the end of the day, ìdájọ́ là ń wá. Mohbad gan ò dẹ̀ sùn bẹ́ẹ̀ pé wọ́n wá tún gbọ́mọ ọba fọ́sùn, àwọn ẹbí ẹ̀ náà wá máa wòran. Àti ẹ̀dúpẹ́ kò tí ì létí jù pé bàbá Mohbad sọ̀rọ̀ ní inquest. Ọlọ́pàá yẹn máìmáì ni. A gbọ́ pé ìyá ìyàwó ọlọ́pàá, ọ̀gá ọlọ́pàá ni wọ́n tẹ́lẹ̀. Wọ́n lè kojú bo bàbá yẹn kí bàbá yẹn má lè sọ̀rọ̀, àwọn influence oríṣiríṣi lọ́tún lọ́sì. Ṣùgbọ́n sìn tí bàbá ti sọ̀rọ̀ ní inquest, ọlá ni Wùmí fúnra ẹ̀ ló máa sọ̀rọ̀. Ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pé òun gan kọ́ ló máa sọ̀rọ̀. Ó ṣeé ṣe kó jẹ́ pé Wùmí, ẹ lè má gbọ́rọ̀ lẹ́nu Wùmí, ó lè jẹ́ lọ́ọ̀yà ẹ̀ ló máa sọ̀rọ̀. Ṣùgbọ́n àwa fẹ́ kán jẹ́ kó sọ̀rọ̀ o, nítorí tẹ́ bá sọ pé lọ́ọ̀yà tí Wùmí gbà yẹn, Fúnmi Fálànà, tó dẹ̀ tó ṣe di SAN, ọmọ bàbá Fálànà, pé òun náà ni lọ́ọ̀yà bàbá, ó ní lọ́ọ̀yà family, ẹ má da lúrú pọ̀ mọ́ sàpàtà o. Bàbá Mohbad ò ní lọ́ọ̀yà o. Ẹ má fi lọ́ọ̀yà Wùmí ṣe lọ́ọ̀yà bàbá Mohbad o. Ẹ má fi lọ́ọ̀yà Wùmí ṣe lọ́ọ̀yà bàbá Mohbad. Kó gba lọ́ọ̀yà, bó ti wò kéré, dandan kọ́ ni kó jẹ́ SAN, ṣùgbọ́n kan gba lọ́ọ̀yà tó máa gbẹ́jọ́ wọn ro. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ lọ́ọ̀yà báyìí o. SAN lórí kálukú wọn lọ ń wá kiri o. Àwọn tó ṣẹ̀ túlẹ̀ ní ìsìn, àwọn náà wọ́n pè wọ́n sí coroner inquest ní kóòtù. Àwọn lawyers wọn ló represent wọn o. Bóyá ń sìn tán ti wá fi wọ́n lẹ̀ yìí, bóyá coroner inquest á wá re-invite wọn, torí èmi ti ẹ̀ ń retí káwọn náà yọjú lọ́la. I'll be so glad tí coroner inquest tán bá lè sọ fún wa tí tó bá dọ̀la wípé àwọn méjèèjì náà wọ́n wà represented by themselves, tí ò ṣe lọ́ọ̀yà wọn nìkan, àní kí lọ́ọ̀yà wọn má tẹ̀lé wọn. Náà àwọn èèyàn wá ń béèrè wípé ẹ fi wọ́n hàn wá láti joy. Àwọn kan náà ẹ arrest wọn, ó ti kọjá 21 days. A dẹ̀ mọ̀ pé Prime Boy náà ní lọ́ọ̀yà. Ẹ ti arrest Prime Boy nísìnyí, ó ti kọjá 21 days. Kí ló dé tẹ́ ẹ fi Prime Boy sílẹ̀ ò, iléeṣẹ́ ọlọ́pàá? Kó náà lọ lé, kó lọ túnra mú, torí gbogbo ẹjọ́ ṣe bẹ̀rẹ̀ ni. Like I said yesterday, ẹjọ́ ṣe bẹ̀rẹ̀ ni. Ẹ rò pé bóyá wọ́n ti dàrú, wọ́n dá nǹkan kan rú o. Àdàbà kí ni báwọn náà ṣe ń pòwe yìí? Kíní kan túnra mú, odò ń gbárèrè, àràbà túnra mú, odò ń gbé àrèrè o. Àrèrè yìí sì ṣewé ojú omi. So everybody ló máa represent rẹ̀. Torí ẹ̀ ni mo ṣe ń perú àwọn Bella Shmurda. Òǹkálùkù tí ń báṣẹ́ rẹ̀ lọ ní ìsìn, kò sẹ́ni tó ń dárúkọ Mohbad àfi tó bá wa ṣáà máa pay tribute fún. Wọ́n fẹ́ ṣe show, wọ́n pay tribute fún. Ẹ lọ pay proper tribute fọ́rẹ̀ yín Zlatan Ìbílẹ̀, Bella Shmurda and the Coles. Ẹ lọ play the best tribute fún Mohbad. Ẹ lọ finance ẹ. Bẹ́ẹ̀ bá tiẹ̀ gbowó yín padà, ẹ tọwọ́ bọ̀wé, owó máa wọlé fáwọn ẹbí Mohbad. Even kí a gbọ́ wípé Naira Marley ò san royalties ẹ̀ tó jẹ mọ́lẹ̀, eléyìí tí ó ń wọlé yìí, tàbí kó dé kó lóun ti san, kán dẹjọ́ rú lórí yẹn, eléyìí tó ṣẹ̀ wọlé lẹ́yìn ìgbà tó kú yìí, owó gidi ni. So ìdí ni tí mo ṣe fẹ́ take time láti explain, tí mo ṣe take time láti explain kínní. Gbogbo ẹ̀yin tẹ́ ń rò pé iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe kínní kan, kò sí bí ẹjọ́ ìṣègùn tó, iléeṣẹ́ ọlọ́pàá máa jáwọ́ ń bẹ̀. Wọ́n máa jáwọ́ ń bẹ̀ nítorí wípé court ló máa continue.
Ó dẹ̀ ti wà ní under court báyìí. Àdúrà tèmi ń gbà ní wípé kán ṣáà rí nǹkan kan tó jẹ́ bóyá bíi kínní nínú autopsy. Autopsy máa ṣàlàyé gan, ó máa expose wá fún wa, ó máa fún wa ní exposures into so many hidden things. A máa gbọ́n tí Wùmí máa sọ lọ́la, eléyìí tán kọ àti eléyìí fún ara ẹ̀ tó fẹ́ fi ẹnu ara rẹ̀ sọ. Àwọn tó jẹ́ tí wọ́n dárúkọ gangan, tí wọ́n ṣe, tí wọ́n fẹjọ́, tí ara àwọn tí Wùmí àti family Mohbad tí wọ́n fẹ̀sùn kàn, ara wọn ni wọ́n ti fi lẹ̀ yìí. Òfin ló dẹ̀ sọ bẹ́ẹ̀, kì í ṣe pé wọ́n da ẹjọ́ rú. Á wá kú tá bá lè ṣe ná tán tó ráwọn ará bíi wọ́n á ná owó, wọ́n á nára o. Nǹkan míì ti bàjẹ́ fún wọn náà tí ò ṣe redeem. Image wọn ti bàjẹ́, ṣùgbọ́n wọn ò jẹ́rìí ọmọ Nàìjíríà. Ó bá tún yá ní ìsìn, wọn á gbàgbé ẹ̀, wọ́n á mọ jó síjó wọn, wọ́n á ní ẹ ó ti lọ nìyẹn. Ọmọ Nàìjíríà nìyẹn fún yín. Ṣùgbọ́n kò sí iye bọ́n ṣe lè redeem image wọn mọ́. Then secondly, tó bá jẹ́ pọ́n wá ṣèwádìí yẹn délẹ̀délẹ̀, kò wá síbì kankan táwọn ará bíi tán ti gbà ní ọwọ́ sí ikú Mohbad, á jẹ́ wípé wọ́n á jẹ́jọ́ ẹjọ́ pé wọ́n kàn bully ẹ̀ nìkan náà máa jẹ́, which is tẹ́lòmíì ń sọ̀sọ́kúsọ káàkiri wípé nǹkan kékeré ni ní Nàìjíríà. Ẹ̀rín ẹ̀ ń pa mí. Bó bá mọ lọ́ọ̀yà lọ́rẹ̀ẹ́, ní kó interpret ìtumọ̀ ẹ̀ sí ẹ. Kéèyàn máa bully èèyàn, ní kó interpret ẹ̀ fún ẹ, kó sọ ìjìyà tó wà nídìí ẹ̀ fún ní Nàìjíríà. Mo mọ̀ páwọn gan ò lè rí, wọn ò lè rí bákan náà mọ́, nítorí pé ah, nǹkan ti bàjẹ́ fáwọn gan. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká bomi sùúrù mu, ẹ jẹ́ ká bọ́ gbogbo aṣọ sentiment, àwáwí, àsọ jáàmù. Ẹ jẹ́ ká bọ́ gbogbo aṣọ kìíní yẹn dànù. Ẹ jẹ́ ká face reality. The reality is that they have to let those guys be, kán kúrò nínú àhámọ́. Wọn ò tí convict wọn, wọn ò tí ìdájọ́ wọn, wọ́n sì fẹ̀sùn kàn wọ́n ní ọ̀dọ̀ tiwa làwa ti ń dájọ́ wọn. Now, wọ́n ní lawyers, lawyers wọn máa represent wọn. Béèyàn gan jẹ̀bi kòrókòró báyìí, wọ́n sì gba, wọ́n gba lọ́ọ̀yà náà fún kán lè fún láàyè pé kó rojọ́, pé kò náà ní say, because ara right ẹ̀ ni. Ó dìgbà tán bá convict ẹ̀ kó tó di criminal. But ẹ jẹ́ ká ran bàbá Mohbad lọ́wọ́. Èèyàn kan fẹ́ wọlé, ṣé ẹ mọ̀ọ́mọ̀ fọwọ́ tẹ ni? Tí n bá gbé yín wọlé, tẹ́ ẹ bá kọ̀ tẹ̀mí, ò ní gbé yín wọlé mọ́ lórí program yìí o. Mo ti accept yín o, torí mo fẹ́ àwọn onímọ̀ ní legal sector tán lè bá wa tanná ìmọ́lẹ̀ sí kínní yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí àṣírí ń tú, àṣírí dẹ̀ sì máa tú. A gbọ́ ti nọ́ọ̀sì lánàá tó ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọ́n ní ìyá ẹ̀ náà jáde, tí ìyá ẹ̀ ti sọ pé Kútọ́nù ni ọmọ òun wà, tán ti pè é nǹkan nǹkan. A dẹ̀ ti gbọ́ tí àwọn Prime Boy náà ti sọ wípé ilé làwọn ni ó ti wá tọ́jú ẹ̀, ṣùgbọ́n fídíò tó lu jáde yẹn ṣàlàyé gan wípé ó náà gbé wá sọ́spítù, ó lóun àtàwọn colleagues òun làwọn jọ dùdùdùdùdù. Bó ṣe wá mọ̀ pé oògùn ni gbogbo ẹ̀ náà bí lẹ́jọ́. Ṣé wá rí i ká ní ọ̀gbẹ́ni ọmọbìnrin yẹn náà ká ló dárúkọ èèyàn kankan, irú Wùmí tí gbogbo wa ń pariwo yìí náà, ń tó jẹ́ kí Wùmí kó kó sí wàhálà ní ọ̀rọ̀ tí ọkọ ẹ̀ kọ́ tó sọlẹ̀. Ìdí tí àwọn ọlọ́pàá ò dẹ̀ ṣe wá gbéṣẹ́ ṣe kán arrest òun náà lórí ọ̀rọ̀ yẹn, bóyá torí connection ìyá ẹ̀ ni, kò yé wa, nítorí pé olóògbé fúnra rẹ̀ sọ̀rọ̀, ó fẹ̀sùn kan ìyá ẹ̀ gan fúnra rẹ̀, ó fẹ̀sùn kan ìyá ẹ̀. So odò wọn ní àwọn náà jẹ́jọ́ o, wọ́n lọ police station o, pé kí ló dé tán arrest wọn? Torí at the end of the day, nígbà tó ń dárúkọ suspect, prime suspect, àgbọ̀n kankan mọ́. Then Prime Boy nìkan náà kọ́ náà arrest alongside all these guys. Wọ́n arrest àwọn DJ kan náà, nkí ẹ̀rọ tánjọ wà, tánjọ ń ṣe kinní pẹ̀lú Mohbad. Kí ló dé tẹ́ ẹ fi àwọn yẹn náà lẹ̀, kẹ́ fún wọn ní chance, benefit of
Káwọn náà, àwọn náà ní right, ọmọ Nàìjíríà làwọn náà. Torí ẹ̀ tí n bá ń sọ̀rọ̀ yìí, ẹ̀yin tẹ́ bá bẹ̀rẹ̀ program, tẹ́ bá ń fi pé bóyá mò ń gbèsè ẹ̀yìn èèyàn kan àbí nǹkan kan, you have to rewatch the show. Mo ti sọ wípé àbára wa rẹ́rìn lénìí, àfẹ́bára wa sòdodo ọ̀rọ̀ ni. So ẹ jẹ́ ká mú un pé ẹ̀hún lédè tó tú wọn lẹ̀ ẹ̀ ọ̀la ní inquest fẹ́ gbẹ́jọ́ kí lè wọ́n máa tú wọn lẹ̀, nítorí wípé ó ti kọjá time. Àwọn ọlọ́pàá náà, ó yẹ kán rì ní ẹ̀wọ̀n wọn ni ìpa àhámọ́ tán fi wọ́n sí. Àmọ̀dí tán ṣe rì ní bóyá òfin ò fààyè gbà ni, but ẹ gbàgbé tọlọ́pàá báyìí, oníkálukú ni ó mọ̀ ọ́n lọ kóòtù báyìí. Ìwádìí ni inquest ń ṣe o, wọn ò tí ì establish ẹjọ́ o. Èèyàn kan ò tí ì mọ ṣe kinní lòdì sí èèyàn kan. Ó ṣeé ṣe bí Naira Marley àti Sam Larry ṣe gba bail ńsìn, yàtọ̀ sí ẹjọ́ tí wọ́n ń jẹ́ ní magistrate, ó ṣeé ṣe káwọn náà gbé kán lọ file case ní high court, káwọn náà file case ní high court. Ó ṣeé ṣe because it is their right. Wọ́n lẹ́tọ̀ọ́ láti file case báwọn náà ṣe ń jẹ́jọ́ lọ́wọ́. Ṣùgbọ́n a rí àbálọ àbábọ̀ ẹ̀ lọ́la, torí lẹ́yìn ìgbà yẹn n tó tún wá ń dá autopsy dúró, àmọ́ báyìí bóyá wọ́n mọ̀ọ́mọ̀ delay ẹ̀ ni, torí mi àmọ́ investigation tó ń ṣe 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 tó ń dá autopsy dúró. Inú tèmi á dùn tán bá ní wọ́n rí májèlé nínú ẹ̀dọ̀ olóògbé. Wọ́n bá náà lè rí májèlé ńbẹ, wọ́n á sọ oúnjẹ tó jẹ, wọ́n á sọ ẹni tó fún wọ́n sì ládùúrà àbúrò rẹ̀. Ọmọ ìyá kan náà, ọmọ ìyá kan náà ni wọ́n, wọn kì í ṣọmọ bàbá kan náà bí mo ṣe gbọ́. Àmọ́ èyí tó jò tó ń bẹ̀, àmọ́rọ́ bóyá ọmọ, bóyá àwọn méjì tán bí fún bàbá Mohbad nìyẹn o, bóyá ilé ìtàn ìkànnú àwọn tán bí síta ni, àmọ́ ọ̀rọ̀ Indomie tó jẹ tán tó bẹ̀rẹ̀ sí ní bì, ọ̀rọ̀ ìgò tán ló fọwọ́ gún, ṣùgbọ́n tá a tún ń gbọ́ ẹ̀dà míì wípé ṣe náà gún nígò, ìyẹn náà wà ń bẹ́ o. Kí ló fa ẹ̀jẹ̀? Torí wọ́n ní àwọn rágbàrá ẹ̀jẹ̀ aṣọ lára aṣọ tó ti yí ẹ, torí ẹ̀ náà ṣe ní kí bàbá má wá. Ẹ̀yin tẹ́ ẹ sì ń ṣe ń bòńkẹ́lẹ́ náà, tẹ́ ẹ ní kí bàbá yẹn má wá mọ́, tọmọ ẹ sì ti kú, àmọ́rú ẹ. Lóòótọ́ Yorùbá máa ń dọ́gbọ́n sí i tán bá fẹ́ túfọ̀, wọ́n ń sáré túfọ̀, ṣùgbọ́n ẹ mọ̀ pé lè yóò di case ńlá mọ́ yín lọ́wọ́. Ẹ tú ọ̀fọ̀, ẹ ti ṣí ọ̀fọ̀ tú, ẹ ṣí ọ̀fọ̀ tú. Ẹ̀yin tẹ́ ẹ túfọ̀ ọ̀hún, ẹ ṣí ọ̀fọ̀ tú, tẹ́ ẹ ń gbé pamọ́, tẹ́ ẹ fẹ́ kí bàbá ọmọ kó mọ kínní. So a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí kánjúkànjú kánjú tán sáré fẹ́ lọ sin, tán sáré lọ sin Mohbad tẹ́lẹ̀, Ọlọ́run bá wa dá padà. Ìdí yìí ni gbogbo àwọn atẹ́gùn àṣírí tó ṣe ń fẹ́ káàkiri. Ẹ ṣe bẹ́ẹ̀ ṣe ń bá mi love, tẹ́ ń bá mi like ẹ̀ yẹn. So ẹ jẹ́ àdúró de tí ó máa ṣẹlẹ̀ ní court lọ́la, tí ìyàwó olóògbé àbí girlfriend olóògbé tó máa sọ ní ọ̀la. Kílé tán ṣe arrest ẹ̀, ìyẹn kọ́ ni àti ẹ̀fẹ́ sọmọ́ ní ìsìn, bí kò ṣe pé káṣírí tú, kí autopsy jáde. Autopsy máa ṣàlàyé. Mo sọ even kíní tán ló gún lọ́wọ́, autopsy máa ṣàlàyé pé ó fọwọ́ gbá wọn ló wọn. Àwọn kan tún ní ó mú jà, nọ́ọ̀sì tún ní ṣe ni wọ́n ń jà òun àtọ̀rẹ́ rẹ̀. Oníkálukú ṣàfẹ́ máa wọ́n fẹ́ yí kúrò lórí ara wọn, kó ṣàbọ̀ sórí the next person. But the face of this case, ó ti yí padà o, ó ti papòdà. Ẹ máa rí àwọn ìgbésẹ̀ tí Naira Marley àti Sam Larry máa gbé ń sìn, torí lóòótọ́ wọ́n ní kí wọ́n máa yọjú sí kóòtù every week, bóyá ò dá wọn dúró láti pe àwọn lọ́ọ̀yà wọn. Wọ́n náwó, wọ́n nàrà. Àwọn alátìlẹ́yìn wọn náà tá a mọ̀ tẹ́lẹ̀, ẹ rí ní ìsìn, ẹ rí, torí pé èèyàn ò ṣiṣẹ́ gan-an láti jọ ìkó ní owó bí àjèrè tó ò ṣiṣẹ́ láti ìgbà tán ti mú ọ sínú ilé, ó yẹ kówó rẹ̀ dínkù ní yàtọ̀ sẹ́ni tó ní company. Èmi ò mọ company tí Sam Larry rí o, ṣùgbọ́n sì tán ti jó ẹjọ́ wọn pọ̀, tó jẹ́ wípé wọ́n jọ grant wọn bail papọ̀ ni, wọ́n jọ fẹ̀sùn kàn wọ́n papọ̀ ni, ó link papọ̀. Ibi tí Sam Larry náà ò ní fẹ́ dá ṣubú, kò ní fẹ́ dá jẹ́jọ́, kò ní fẹ́ dá jẹ́jọ́ o. N tó fà á tó fi ń lé ẹ̀mí ẹ̀ kiri.
Yàtọ̀ sí eléyìí, irọ́ tó ń pa fún wa yẹn, yóò sọ connection tó wà láàrin òun àti ọ̀rẹ́ rẹ̀ Naira Marley. So ẹ jẹ́ ká lọ sí mẹ́dọ̀, ẹ jẹ́ ká fẹ̀dọ̀ lórí òróǹro. Wọn lè cheat Mohbad. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ńgbà tó wà láyé, ó ṣe dáadáa, ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó kú tán, Mohbad ti di the 46th, ipò 46 ló wà ní ìsìn nínú àwọn tí orin wọn tà jù lágbàáyé. Ipò 46 ní àgbáyé ni o, ipò 46. Wọ́n ti stream orin ẹ̀ as at this morning, 8.2 million ni wọ́n ti stream ẹ̀ lórí Apple Music, lórí Boomplay, lórí so many platforms náà ti stream orin ẹ̀. Wọ́n sì sọ wípé ó tún ti beat àwọn tá a lè pè ní àwọn olórin ńlá lágbàáyé, 8.02 on demand stream, a leap from previous weeks tó jẹ́ wípé 999 ló jẹ́, 999,000 ló jẹ́ tẹ́lẹ̀. Ah, owó rẹpẹtẹ, owó rẹpẹtẹ. Ẹ má sọ wípé kí bàbá ẹ má béèrè ogún ẹ o. Wọ́n ti ẹ̀ sọ wọ́n nìkan nínú àwọn orin ẹ̀, Beast and Peace, wọ́n níyẹn ló top kìíní jù, ló top demand. Wọ́n dẹ̀ sọ wípé mo fẹ́ wo àwọn olórin tán dárúkọ yẹn tí wọ́n ló nà pa. Ó yà mí lẹ́nu o, ó yà mí lẹ́nu. Lẹ́yìn ikú rẹ̀, wọ́n ló not just Mohbad àti sókè. Wọ́n dárúkọ Dagrin náà, pòun náà ń ṣe dáadáa. Ó ti pẹ́ tí Dagrin ti kú. Mo fẹ́ wo, wọ́n dárúkọ Eminem pé ó na Eminem pa, African rapper. Wọ́n dárúkọ Nicki Minaj, wọ́n ló na Nicki Minaj pa lórí gbogbo stream ní o, lórí Shazam, lórí YouTube, lórí iTunes, lórí Apple Music. Wọ́n ló na gbogbo wọn pa. Ó dà, tó bá fi lè na àwọn yẹn pa, jẹ́ pé gbogbo àwọn ọmọ Nàìjíríà náà tó jó lórin ló ti nà pa nù. So inú wa dùn ó wípé at least ó fi ogún lẹ̀. Ó lè mọ́ ní púpọ̀ kó tó kú, ṣùgbọ́n nígbà tó kú tán, spirit ọmọ yìí, ẹ gbàgbé, ẹ gbàgbé. Ẹlẹ́fẹ́ contribute, Babátúndé Ọlá, ẹ jẹ́ ń gbé yín wọlé, jẹ́ ń gbé yín wọlé. Mo ti can't add guest. Kí ló dé tó ní ẹ send request kí n gbé yín wọlé? Mo fẹ́ àwọn tó mọ oyún ìgbín nínú ìkarahun. Mo ti ń add yín lọ báwọn. Wọ́n ló na Chris Brown pa. Gbogbo alamọ Chris Brown. Ó na Nicki Minaj, ó na Eminem, ó na Lady Gaga, ó na champion. Ẹ lẹ́ o.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́. Ariwo pọ̀ ń bẹ̀.
Ariwo wà, mo ti kó mi táriwo wà. Mo ní nǹkan láti kọ́
Ẹ tiẹ̀ background tẹ lò tẹ́lẹ̀ ń gan bí ìgbà tí àwọn kó aṣọ sórí ìkọ́.
Ẹ má bínú sí ọ̀n gbọ́ mi dáadáa báyìí.
It's okay, à ń gbọ́ yín. Ẹ bá kọ́, ẹ bá sọ̀rọ̀ yìí.
Tá a bá rí Tá a bá rí èèyàn bíi àǹtà tó ń yọmí, òun ló lè wúlò fún ọ. Tí a bá rí ẹjọ́ tí Oríyọmí ṣe, gbogbo nǹkan ó ń kọ́ọ̀sì fún, ó ń kọ́ọ̀sì fún kámẹ́rà tó wà lóòótọ́, ó ń kọ́ọ̀sì ó bá àwọn èèyàn, kò ń ṣe ìyàwó Mohbad nìkan ló ń gbé inú ilé yẹn. Ó máa láwọn èèyàn tó ti close bí àbúrò tó sọ yẹn, tó jẹ kí ó jẹ tó wá ní èèyàn kan tó máa lè support bàbá Mohbad yàtọ̀ sí lọ́ọ̀yà. But àwọn kò séèyàn irú àwọn bá ẹ̀nà wá jì bóyá lọ́ọ̀yà ló lè ṣiṣẹ́ wọn bẹ́ẹ̀.
Bí ìgbà tí bàbá kan wọ́n fi ojú odò adágún wo bàbá yẹn ni, wọ́n ń wò pé bàbá ò léèyàn. Ṣé ẹ mọ̀ pé tí ò bá léèyàn Nàìjíríà, wọ́n á mọ̀ fìyà jẹ jẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ó ní ẹ̀gbọ́n bàbá wà ní US táwọn náà dẹ̀ ń sapá wọn.
Tó bá rí ẹjọ́ tí bàbá yẹn Ó ní agbára Ọlọ́run máa fún létò ìṣe o. Nọ́mbà bàbá tó kọ́kọ́ fẹ́ gbà náà, tó bá tíráyì màdáàmù yìí, kí lórúkọ wọn ní pátí fc tọ́kùnrin nọ́mbà wọn, tẹ́yìn náà bá tún bá bàbá yẹn sọ̀rọ̀, bóyá tún máa rí
À ń ṣiṣẹ́ abẹ́lẹ̀ lórí yẹn, à ń ṣiṣẹ́ abẹ́lẹ̀ lórí yẹn. Ẹ ṣeun ṣeun, adúpẹ́ o.
Ọlọ́run á fún yín ṣe o.
Àmì, ẹ ṣeun ṣeun o.
Kalaba, Kalaba làwa wà o. Yorùbá ni wà bẹ̀ Kalaba jẹ́.
Ah, God bless you.
Ṣé ń jaja?
Calabar ní orí wọn wá.
Ṣé ń jaja ń bẹ̀?
Ẹnjìníà lọ. Díẹ̀ díẹ̀.
God bless you. Akórè òkú délé. Thank you so much.
Àmín àmín. Ẹ ṣé sà.
Ẹ ṣeun ṣeun o tẹ́ bá mi dá sétò láti Calabar. Ẹ̀yin èèyàn mi, mo tún tẹnu mọ́, gbogbo àwọn boys tó wà lára ń di Mohbad nìkan kọ́ lẹ máa mú, lẹ máa béèrè ẹjọ́ lọ́wọ́ wọn. Gbogbo àwọn tán ló bá ṣiṣẹ́ láti ọ̀dọ̀ Naira Marley, gbogbo pàápàá jùlọ ẹni tán pè ní mánéjà ẹ̀, gbogbo wọn pátápátá tán wà ń bẹ̀ lọ́jọ́ tí wọ́n nà án, tán náà wà ní stúdíò lọ́jọ́ yẹn, toró ṣe fídíò kan gbà yẹn, ó ṣe live tó sọ pé wájú estate, inú estate yẹn lòun wà níwájú ilé Náírà, pé ọjọ́ yẹn ló sọ pé tán bá pa òun, pé òun nìkan mú, Náírà nìkan mú, tán bá pa òun, kò dárúkọ dọ́là fún wa. Torí ẹ̀ ni a ṣe ń ran kàn. Kò sì sí ẹni tó sọ wípé èèyàn kan ti dájọ́ póun ló pa á, ṣùgbọ́n tí olóògbé sọ làwa náà ń sọ. Nígbà tó bá wá dárúkọ Náírà náà, ó dárúkọ Wùmí o, ó sì dárúkọ ìyàwó, ìyá ìyàwó rẹ̀ náà. Ẹ̀yin sí iléeṣẹ́ ọlọ́pàá, a mọ̀ pé ẹ ti juwọ́lẹ̀ lórí ètò yìí, lórí ẹjọ́ yìí, ṣùgbọ́n ilé ẹjọ́ ọ̀la nílé ẹjọ́, ilé ẹjọ́, ẹjọ́ ẹ bá wa mójútó ọ̀rọ̀ yìí o, ẹ bá wa mójútó ọ̀rọ̀ yìí o. Ilé ẹjọ́, kí gbogbo ẹni tó bá yẹ kó sọ̀rọ̀ kó sọ̀rọ̀, ẹni tó bá yẹ kó sọ tẹnu ẹ̀ kó sọ tẹnu ẹ̀. Wùmí ní lọ́ọ̀yà, kò ní lọ́ọ̀yà, ẹ jẹ́ ó sọ tẹnu ẹ̀ o. Mo bá Naira Marley ní lọ́ọ̀yà, kò ní lọ́ọ̀yà, ẹ jẹ́ kó náà sọ, kó sọ fún yín bẹ́ẹ̀ tí ẹ jẹ́ agbé ẹ mọ̀ bùn agbọ́ létà. Ẹ jẹ́ kó sọ tẹnu ẹ̀. Sam Larry náà kó sọ tẹnu ẹ̀. Ọ̀tọ̀ ní report tán kọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Mo sì dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ adájọ́ yẹn tó jẹ́ wípé wọ́n fi ti report iléeṣẹ́ ọlọ́pàá ṣe, wọ́n fi ti report iléeṣẹ́ ọlọ́pàá ṣe. Ọ̀tọ̀ ní magistrate o, ẹjọ́ wà nílé ẹjọ́ magistrate o, ibẹ̀ gangan lẹ́jọ́ wà o. Magistrate àwọn náà grant wọn ní bail àti iléeṣẹ́ ọlọ́pàá ń sìn yìí o. Ní lọ́ọ̀yà yẹn ṣe ń sọ wípé kán má attempt, kán má gbìyànjú láti contact òun bí yóò bá nídìí obìnrin òun jẹ́ kúmólú o. Kí irú lọ́ọ̀yà yẹn tó lè sọ wípé bí wọ́n ṣe ń lọ síta yẹn, àwọn fún wọn ní every week kán máa yọjú. Wọ́n ti gba passport wọn, international passport wọn, wọn lè travel. Ó bá sì wù yín kẹ́ ẹ jẹ́ kán lo wig, kán gba Benin Republic jáde, àwọn guarantors wọn ló máa forí kò. Àwọn tó dẹ̀ guarantee wọn náà, ó lè jẹ́ bàbá àwọn bàbá àṣàlẹ̀ wọn o, láwọn tán guarantee wọn. Kété tẹ́ ẹ bá ti ráwọn tó ṣe guarantor fún wọn, iléeṣẹ́ court inquest ń sìn, ẹ jọ̀ọ́ ẹ bá wa wádìí àwọn náà. Ẹ ń bá ti ṣe guarantor f'accused, ẹ bá wa wádìí wọn o. Ọ̀rọ̀ tí lọ́ọ̀yà yẹn dẹ̀ sọ ní magistrate, ẹ̀yin iléeṣẹ́ adájọ́ inquest, coroner inquest, ẹ bá wa tọ̀ ọ́. Kí ló dé tí lọ́ọ̀yà yẹn, tí judge yẹn, magistrate yẹn fi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, tó fi sọ wípé tán bá gbìyànjú láti contact òun? Kí ló dé tán fẹ́ contact ẹ̀? Kí nìdí? Ṣé wọ́n ti ń ṣe bí ẹni tó fẹ́ contact wọn tẹ́lẹ̀ ni? Ṣé wọ́n ti ń fowó lọ̀ wọ́n ni? Ṣé ó ní nǹkan kan tán? Torí ìyẹn sọ wípé òun ó record wọn, wọ́n bá gbìyànjú, ó mìn pé wọ́n ti gbìyànjú ẹ̀ tẹ́lẹ̀, nǹkan kan lọ lábẹ́lẹ̀. Inú mi sì dùn tí woman yẹn make ẹ̀ open. Ẹ mọ́ sì jẹ́ kán yí ẹjọ́ ìkán mọ́ gbé ẹjọ́ yìí kúrò níwájú arábìnrin yìí o. Ẹ má yẹ kán gbẹ́jọ́ yìí kúrò níwájú arábìnrin yìí o. Bẹ́ẹ̀ náà sì la gbọ́ ayé sọ̀rọ̀, ayé sọ̀rọ̀ lélẹ́yìí. Wọ́n ní nígbà tí ọ̀gbẹ́ni yìí wà ní Kenya, ìyẹn Sam Larry, nígbà tó wà ní Kenya, wọ́n ní Wùmí pé ó bá sọ àwọn ọ̀rọ̀ kan. Kẹ́ ẹ bá mọ̀ pé àwọn ọlọ́pàá nìkan kọ́ ló ń ṣiṣẹ́ o, àwọn ilé ẹjọ́ nìkan kọ́ ló ń ṣiṣẹ́. Àwọn kan wà tó ń pè ní legal hackers, àwọn kan wà tó ń pè ní legal hackers. Kì í kàn ṣe gbogbo èèyàn náà ní bloggers. Àwọn kan mọ programming, àwọn kan mọ iṣẹ́ ni o. Kì í ṣe ẹ bá gbọ́ hackers lẹ́yìn ẹ̀, kì í ṣe pé bóyá wọ́n ń jí nǹkan o. They are legal hackers, wọ́n máa ń sanwó fún wọn.
Tán máa ń ṣiṣẹ́ fún company tàbí kán máa ṣe iṣẹ́ ara wọn, tó jẹ́ wípé gbogbo bí ọ̀rọ̀ ṣe ń lọ lórí ẹ̀rọ ayélujára, tó ń lọ lórí calls, tó ń lọ lórí WhatsApp, gbogbo ẹ̀ wọ́n lè trace ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà náà ń ṣe, torí case tèmi náà ni mò ń bẹ́ nìkan fà. Wọ́n àwọn legal workers wọn náà bá wa trace ibi tẹ́ni yẹn ń gbé, wọ́n dẹ̀ mú. So wọ́n ń ṣiṣẹ́ lọ, gbogbo phone calls, gbogbo end to end encryption tẹ́ ẹ mọ́ ń rí lórí WhatsApp yẹn, gbogbo ẹ̀ náà ń lò, gbogbo metadata, gbogbo ẹ̀ náà máa encrypt, náà máa decrypt, tán máa fi mọ information tó wà nínú ẹ̀. Wọ́n ní Wùmí pé Sam Larry, but gẹ́gẹ́ bí mo ṣe sọ, rumour ni, èmi ò tí ì gbàgbọ́. Then àwọn ìwádìí tó ń ṣe ní Nàìjíríà náà, ṣé wọ́n ń ṣàwọn ìwádìí yẹn dé gbogbo ibi technology? Ṣáwọn iléeṣẹ́ adájọ́, iléeṣẹ́ ẹjọ́ ní Nàìjíríà ṣán ní technology yẹn tán lè fi mọ gbogbo kúlẹ̀kúlẹ̀, tán lè fi verify ẹ̀, tán bá mú fídíò wá, tán bá mú audio wá, tán lè fi verify ẹ̀ pé òótọ́ ni ẹni tí ń sọ̀rọ̀ rẹ̀, ẹni tí ń bá wèrè, ṣán lè ṣe é? Then secondly, ẹ jẹ́ á padà sí ìbẹ̀rẹ̀, òun náà la fi parí ètò yìí. DNA, nǹkan kan wà ń bẹ́ẹ̀, nǹkan kan sodo, ó sápamọ́ sábẹ́ umbrella DNA. Ẹ jẹ́ kí bàbá Mohbad kán kànràn lórí ọ̀rọ̀ DNA yẹn o. Àwọn náà láṣẹ ìgbà tán máa lọ ṣe, àsìkò tán máa lọ ṣe, àwọn náà ní àṣẹ o, torí àwọn ni bàbá ọkọ. Ẹ gbàgbé pé wọ́n ṣe wedding, wọ́n ní certificate, wọ́n ṣe lọ́wọ́ tá a sì ń sọ, nǹkan kan so wọ́n pọ̀. Wọ́n lè má ṣe civil marriage, ṣùgbọ́n nǹkan kan so wọ́n pọ̀, òun náà ni ọmọ yẹn, Liam. Ọmọ yẹn náà wà ní question mark wà lórí ẹ̀ sìn, nítorí tó ṣẹlẹ̀, nítorí irú ọ̀rọ̀ tí Mohbad sọ lẹ́gbọ́. Ẹ̀yin tẹ́ ń béèrè wípé kí ló dé tẹ́ ẹ nìkan lọ ṣe DNA, Mohbad sọ̀rọ̀, ètè tí yín ò bá di ti sọ pé àjà lálẹ́, tètè yín ò bá di, Mohbad sọ̀rọ̀, ó fẹ̀sùn kan ìyàwó ẹ̀. Tó ìdí tá a máa fi ṣe tán ṣe gbọ́dọ̀ ṣe DNA nìyẹn. Bàbá náà dẹ̀ ti sọ, ṣùgbọ́n bàbá sọ bí ẹni pé kán lọ ṣe. Bàbá, ẹ̀yin lẹ máa gbé ìgbésẹ̀ yẹn o, ẹ má dáadáa wọn o. Ẹ má sọ pé kán lọ gba sample lára ìyá Mohbad o. Bí ìyá Mohbad bá fi sample lẹ̀, ẹ̀yin náà fi sample lẹ̀ o. Kẹ́yìn méjèèjì fi sample lẹ̀, kán ṣe méjì, kán ṣe ti tiyín, kán ṣe tìyá Mohbad. Nǹkan kan sodo síbẹ̀ o tí Yorùbá, mi ò gbàgọ̀jẹ̀, mi ò jẹ́gọ̀jẹ̀, tí ilẹ̀ Yorùbá tí wọ́n bá ní kéèyàn wá ṣe nǹkan kan tí bá ń torí bọnú bíi ẹran oníwo, ẹran ṣẹran oníwo lápègbín, tí ń torí bọnú, tí ń torí bọnú, nǹkan kan wà ń bẹ̀ o, nǹkan kan wà ń bẹ̀ o. Wọ́n lẹ́lẹ́fọ́ o, ó ní o kò tí ì jẹ́ kán sọ̀rọ̀ míì, ó dáhùn lẹ́lẹ́ẹ̀kejì, ó lẹ́fọ́ òun ò kì í ṣẹ̀fọ́ àpọ̀n tá ń pẹ̀fọ́ rẹ lẹ́fọ́ orí àkìtàn. Wùmí, kò sẹ́ni tó pe ẹ̀fọ́ rẹ lẹ́fọ́ orí àkìtàn o, kò sẹ́ni tó pe Liam lọ́mọ àlè o. Bá a ṣe ń sọ̀rọ̀, ọmọ ọkọ ni Liam, ọmọ ọkọ. Ó dìgbà tó ń bá ṣe DNA ká tó mọ̀ pé ah, àṣé kìí tiẹ̀ sọmọ ẹ̀, ah, àṣọmọ rẹ̀ ni. So ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè pé wípé kí ló dé tẹ́ ẹ nìkan ṣe DNA, ẹ filẹ̀, torí ẹ fẹ́ kí Mohbad lùsì lọ́nà méjì, pé ẹ tí ò bá tiẹ̀ ń ṣọmọ ẹ̀ ní ẹ ó ti ń tọ́ náà kan kó sọ lórúkọ ẹ̀. Bàbá ọmọ náà ń wò yín, ó ń wò yín lápá kan báyìí. Bàbá ọmọ gangan, bàbá ọmọ tó mọ̀ pé òun lòún lọ́mọ, yóò mọ wo gbogbo yín báyìí pé ó ráwọn ọ̀dẹ̀ ẹ ṣáà kọ́ lọ́n sáà mú yín kẹ́ ẹ sọ wípé ẹni báyìí lónìí. Gbogbo ohun tá a kà á lẹ̀ yìí ní gbogbo ìlú èbó, gbogbo owó rẹ̀ wọ́n jọ ná ni. Ẹ mọ́ sì gbàgbé Láìpẹ́ láì jìnnà yín, téèyàn bá sopó nílẹ̀ Yorùbá, ọdún mélòó náà fi ń ṣe é tí ó fi rèé fọkọ míì? Ọdún mélòó ni wọ́n fi ń ṣopó lóbìnrin tó máa fi wà eligible láti lọ fẹ́ ọkọ míì? Ara àwọn olóṣù 6 ń sìn, ara àwọn ọlọ́dún kan, àwọn páìtọ̀ gan tó jẹ́ pé oṣù 6 pàápàá wọ́n ti rèé túnra mú, wọ́n ti rèé fọkọ míì, tán ti rèé fàyà míì. Torí ẹ̀ la ṣe ń sọ fún yín, Wùmí à ń bá kà ó, yóò tó lọ́kọ míì o. Àtòní o, even gan kọ́mọ yẹn jẹ́ ti Mohbad, bàbá oní bàbá ló máa tọ́ ọmọ yẹn báyìí o. Sójú ẹni, sójú ọmọ ọlọ́mọ lè jọ ọmọ ẹni, bàbá oní bàbá ló máa tọ́ o. Àṣemọ́rú bàbá tó máa tọ́ ọmọ yẹn. Ẹ àṣemọ́rú bàbá ìyẹn, ọkọ tí Wùmí bá padà lọ fẹ́. Tẹnitẹni o, tèkísà ń ta àtàn o. Tó bá rí pọ́ ọmọ yẹn ọmọ Mohbad ni, wọ́n lè gbà lọ́wọ́ ẹ̀ o, toró ló máa ní custody ọmọ ẹ̀. Bàbá ọmọ ò sí láyé mọ́, kí bàbá bàbá ọmọ wà, wọ́n lè gbà fún bàbá bàbá, wọ́n lè gbà ọmọ, wọ́n lè gbọ́ ọmọ fún bàbá Mohbad, wọ́n lè gbé fún ìyá Mohbad, àfi tó bá fúnra rẹ̀ gbélẹ̀ wípé òun ò fẹ́ kó tẹ̀lé òun lọ sílé ọkọ tóun fẹ́ lọ fẹ́ ọkọ tuntun. Gbogbo wa la mọ̀ bí kinní ṣe ń lọ o. Gbogbo calculation yẹn náà ló ń lọ lórí bàbá Mohbad o. 41 days 3 months, kò tí ẹ̀ pé 2 months, 41 days or 3 months, okay, 41 days or 3 months. Àní kí ọmọ Nàìjíríà béèrè lọ́wọ́ Wùmí pé kí ni ìtumọ̀ aṣọ funfun tó jù sínú sàárè ọkọ rẹ̀. Ẹ ṣé ẹ rí ìtumọ̀ aṣọ funfun yẹn? Àwọn oní spiritual ló lè bá wa ṣe é. Àwọn oní spiritual náà ò dẹ̀ dúró, wọn lè gbé yẹn dé court, kò lẹ́jọ́ nú. Bó tilẹ̀ jẹ́ wípé Mohbad sọ wípé aṣọ tóun ò fẹ́ kó wọ̀, tóun ò fẹ́ wọ̀ ló ń tì léun lórí, àpàpà tún rí aṣọ funfun. Àwọn kì í gbé ẹjọ́ spiritual dé police station débi pé wọ́n gbé dé kóòtù. Gbogbo wọn ná lóògùn tí kínní sọ yẹn, àwáwí ni ní kóòtù, kò lè sọ torí wọ́n ní proof ẹ̀. Wọ́n ná lóògùn, wọ́n sì lè ṣe autopsy kán rí oògùn nínú autopsy, àfi tán bá máa rí nǹkan mi. So wọn kì í judge spiritual ní court of law. Kó o léèyàn kan yọ sí ọ lójú oorun, ó lù ọ́ pọ́npọ́, ó lù ọ́ náà nù. Tó bá délé wájú adájọ́, kí ló ń wò tó fi ń lù ọ́ pọ́npọ́ lóru? Ṣùgbọ́n ká lójú ayé níbi tó ti ń sùn lójú ayé ló ti lù ọ́ pọ́npọ́, tó o sì lè ya picture rẹ̀ tàbí tó o di lásọ mú, tó o sì rí pọ́npọ́ òun tán, rí traces ẹ̀jẹ̀ lára pọ́npọ́, wọ́n mọ̀. Ṣùgbọ́n nígbà tó o bá ló lù ọ́ pọ́npọ́ lójú oorun, pọ́npọ́ ń dà. So ẹ mọ̀ jẹ́ torí ẹ̀ mo ti sọ, ẹ jẹ́ ká mọ̀, ẹ mọ̀ jẹ́ àfi wàdùwàdù ṣe kínní. Ẹ jẹ́ ká bọ́ aṣọ ìtara bí ṣe ń ta wá lára. Tá a bá wo dúdùn fún á ọ̀rá dé egun. So ẹ jẹ́ ká wò bí àwọn ilé ẹjọ́ ṣe máa wò ó. Evidence nílé ẹjọ́ máa ń wò ó àti witness. Tí witness bá wà, tó bá ti rí witness bíi mẹ́ta àbí mélòó kan tó witness against yẹ, torí ẹ̀ ń gbà míì báyẹn bá rí witness àwọn onírọ́, táwọn onírọ́ tán fẹ́ parọ́ mọ́yàn, tán lọ kó witness jọ, ó lọ́nu. Kí ló mú ti bàbá Ìjẹ̀ṣà tán tún replay ẹ̀, wọ́n tún ṣe drama ẹ̀? Kò mọ̀ páwọn Nollywood ló ń bá fa wàhálà. Nollywood solo náà, wọ́n lẹ́rìí gidi lọ́wọ́. Wọ́n tún wá padà rí, wọ́n tún padà tán wá pé ìwọ á mú ọ. Wọ́n padà tán, wọ́n ti set kámẹ́rà, wọ́n á tún wá padà lu ọmọ yẹn bí ìgbà tán bá fi kinní sẹ́nu wọ̀ ẹja tán fẹ́ mẹ́ja ìjẹ́, wọ́n fọmọ yẹn ṣì jẹ́, ó bá dùn páńpẹ́. So ohun tí òfin tẹ̀lé nìyẹn, evidence. Tẹ́ bá rá wọn tí ń pariwo pé ẹ kò sí evidence wípé ẹ Naira Marley pa, kò sí evidence wípé ibi tó ti gún ibi tó, torí ẹ̀ mo ṣe ń sọ wípé èèyàn kan ṣoṣo ló nídìí láti sọ̀rọ̀. Witness máa ń wà. In the absence of evidence, witness ló máa replace evidence. Tá a bá kó àwọn èèyàn ní zero, àwọn boys tán lu Mohbad lọ́jọ́ yẹn ní studio Naira Marley, tán bá kó bí márùn-ún àbí mẹ́fà nù wọn tí wọ́n jẹ́wọ́ wípé ẹni ló rán wọn, ọmọ rẹ̀ tó ṣe Indomie last yẹn ló máa gbé, ó máa ṣàlàyé. Tí ò bá dẹ̀ mọ̀, àfi tó bá jẹ́ wípé wọ́n mú lé lọ́wọ́ pé fi sí ògùnfẹ́ àbí òkun kankan àbọ̀ ti lo nǹkan fóun náà, tó bá wá lè dárúkọ pé ẹni báyìí ló mú fóun o. Ah! Ah! Tí Wùmí bánu, tí ẹ bánu báyìí lè sọ pé ní báyìí ló bàbá sì ti sọ tẹ́lẹ̀ pé máa ń fi nǹkan sínú oúnjẹ Mohbad. Tí ó gbọ́ ọ̀rọ̀ tá à analyse yìí, mo fẹ́ ká máa fojú sínúkùn wọ̀rọ̀ yìí ni o. Kò sẹ́ni tó sọ pé bẹ́ẹ̀ ló ṣe rí o, kò sẹ́, mi ò sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n àbájáde bí ṣe ń lọ yìí, ẹ jẹ́ a bá wo sọ́tún ká wo sósì. Wọ́n ṣẹ̀ lọ máa túnra mú báyìí ni o. Oníkálukú àwa ẹjọ́ ṣe bẹ̀rẹ̀ ni. Bó bá wu bàbá Mohbad, ó lè nìkan gbẹ́jọ́ yẹn kúrò magistrate, òun fẹ́ lọ ṣe ní high court. Ọlọ́run á ṣàánú wa lórí case. Báṣìírí ṣe ń túmọ̀, Ọlọ́run á jẹ́ kó máa tú. Ohun tí Mohbad fẹ́ kán sọ tó fi sí wọn lẹ́nu, Ọlọ́run á jẹ́ kán sọ. Yes, tí abẹ́rẹ́ yẹn fi máa tọ́ abẹ́rẹ́ yẹn dọ́dọ̀ ẹni tó rán wọn àti gbogbo àwọn tó ti ń lépa ẹ̀mí ẹ̀ tipẹ́, torí kíní is a planned work, is a planned work. Tó bá wá jẹ́ wípé Sam Larry àti Naira Marley náà ò mọ nǹkan kan ń bẹ̀, tó jẹ́ wípé wọ́n kàn ń gbé ayé dúnkokò, ṣe mọ̀ pé béèyàn bá ti lágbára díẹ̀, ó máa ń téèyàn bá ti lówó lọ́wọ́ tó dẹ̀ mọ àwọn alágbára, wọ́n máa dúnkokò, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Òun nìkan kọ́ ló ń ṣe bẹ́ẹ̀, Sam Larry nìkan kọ́ ló ń ṣe bẹ́ẹ̀ ń gbòòrò. Wọ́n sì pọ̀ lórí ẹ̀rọ ayélujára tẹ̀yìn ọmọ Nàìjíríà náà tẹ̀ ń ṣe sàdánkátà fún. Ebi kan ní eléyìí tẹ́ nìkan yé dá lóhùn yẹn, ebi kan ló ń ṣe yẹn, ebi kan ló ń ṣe fún Yongidu yẹn, ìyẹn wèrè olórin Portable, ebi kan ló ń ṣe fún Yongidu lọ́wọ́ ẹ̀. Ṣé yẹn gan ò burú ju ti Naira Marley lọ? Èyí tó ń ṣe fún Yongidu ọmọ ẹ̀ yẹn, ṣé kò burú ju ti Naira Marley lọ? Àwọn nǹkan lẹ̀ ṣe ń kú tí wọ́n ń celebrate ẹ̀. Ṣó dìgbà tí yóò bá parọ́ ọmọ Yongidu yẹn náà kẹ́tún tó mọ̀ pé irú Naira Marley yẹn pọ̀? So normally, ẹ̀yin gan tẹ́ ẹ fààyè gbà in the space of Nigeria, ní atmosphere Nigeria, gbogbo àwọn tẹ́ ń pè celebrities, gbogbo àwọn tẹ́ ń celebrate, irú kan ọbẹ̀ kan ní gbogbo yín, irú kan ọbẹ̀ kan pátápátá ní gbogbo yín. Wọ́n celebrate celebrity tó jẹ́yàn lówó, wọ́n celebrate celebrity tó máa jáde tó máa lóun wà nínú ẹgbẹ́ òkùnkùn, wọ́n celebrate celebrity tó jẹ́ pé igbó sáá ni, wọ́n celebrate celebrity tó jẹ́ pé àfi bọ́n ṣe ń bóbìnrin sùn sáá, ọmọdé àtàgbà, bọ́n ṣe ń fi gbádìí ara wọn, àtàwọn tí ń ṣe TikTok, àtàwọn tí ń ṣe kí lóríṣiríṣi lè ń celebrate. So mo fẹ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé irú wọn pọ̀, àìmọye socialites nígboro ayé ń bẹ̀ yẹn tẹ̀ ń celebrate, tọ́wọ́ wọn ò dẹ̀ mọ́. So Sam Larry ṣe tiẹ̀ bó ni, àìmọye àwọn tó sì ń dúnkokò tó ń bully àwọn èèyàn Nàìjíríà yẹn tẹ̀ dẹ̀ ń praise wọn. Bí Nàìjíríà dẹ̀ ṣe rí nìyẹn. Ó dọjọ́ tọwọ́ pálábá wọn bá ṣẹ́gi báyìí, gbogbo àwọn tó ti ń praise ẹ̀ tẹ́lẹ̀, ah, wọ́n á jáde báyìí, wọ́n á máa sọ. Gbogbo àwọn tó ń praise Davido nsìn, tí nǹkan kan bá ṣe, ẹ máa rí bọ́n ṣe máa tú jáde. Àwọn náà máa fẹnu bú, torí ẹnu táyé fi padégún náà fi ń pe kínní. Very Dark Man, anything tó bá tasẹ̀ gẹ̀rẹ̀ tó yọ, àwọn tó ń praise ẹ̀ náà máa ní ṣe báwọn ò sọ. So irú ẹ̀ wà dáadáa, irú Sam Larry pọ̀ dáadáa tó jẹ́ pé normal thing ní Nàìjíríà. Kẹ́ ẹ̀ dúnmọ̀ rùmọ̀rùmọ̀ yàn, kẹ́ ẹ̀ ṣe ṣé wọn ná DJ Chicken ní ebe tó ná DJ Chicken náà, ebe ń kì í káàkiri. Ẹni tó nà yẹn náà ṣe bẹ́ẹ̀ ń kì í káàkiri mẹ́sàn-án mẹ́wàá. Ìkan náà jáde ń sìn, ó sọ bí wọ́n ṣe máa ń nà òun ní ọ̀dọ̀ Portable, kì í tún ṣe Yongidu o. Lára àwọn tó ń kó kiri ní ọ̀dọ̀ Portable, ó sọ bọ́n ṣe máa ń fún un gbà tí láwọn ọmọ kéékèèké. Irú wọn pọ̀ bẹ́ẹ̀. Portable náà sì rí wọ́n ti nà rí. So tó bá jẹ́ pé n tẹ́ ń celebrate ní Nàìjíríà yẹn nìyẹn, ẹ á jẹ́ wípé normal thing ni, á jẹ́ pé normal thing ni kíní ṣe fún Mohbad nìyẹn, ìyẹn Sam Larry. Á jẹ́ pé normal ni. Torí ẹ̀ náà ló ṣe lè ṣe máa sọ wípé òun ò ṣe nǹkan kan, torí epo jẹun lówó, kò wá play níbi òkú màmá òun lòún ṣe dẹ́rùbà. Wọ́n dẹ̀ sọ wọ́n ní lẹ́yìn ìgbà yẹn wọ́n tún jọ jẹ, wọ́n tún jọ mu bẹ̀tẹ̀. Lẹ́yìn ìgbà tán jọ jẹ tán jọ mu náà ni Mohbad gba police station lọ, toró mọ ohun tó wà lábẹ́ ẹ̀bẹ̀. Àwọn náà jọ mọ tán jọ ń fà, tán jọ ń fà yẹn làwa fẹ́ ní ọlọ́pàá àti iléeṣẹ́ ẹjọ́ àtọmọ Nàìjíríà náà sọ pé kí lẹ fàdé bẹ́ẹ̀ tẹ́ fi ń wá ikú ẹ̀, torí ó ti pẹ́ tó ti ń kọrin òun fẹ́ kú, ẹ fẹ́ pa òun, ó dẹ̀ mú orin orúkọ yín sẹ́nu dẹ̀. Nígbà tí ó fẹ̀sùn kan ìwọ Naira Marley, tó sọ pé tóun bá kú ìwọ nìkan mú, kí ló ṣe? Ṣé wọ́n lọ sí police station àbò kan ń wòran? Ó ṣàfẹ̀sùn kàn ẹ́, kí ló ṣe sí i? So gbogbo kínní ni kọ́lọ́mbà wa fún àwọn kóòtù yẹn ní ọgbọ́n, ìmọ̀ àtòyè o. Gbogbo ẹni tẹ̀lé rò pé ó ti tán síbẹ̀, kò tán síbẹ̀ o. Bófin ṣe rí nìyẹn o. Mo wá ṣàlàyé bófin ṣe ń ṣiṣẹ́. Mo rò pé wọ́n á gbé spiritual aṣọ funfun tẹ́ ń béèrè yẹn, wọ́n lè béèrè ẹ̀ ní court. Kò sí tó kàn wọ́n pẹ̀lú court. Ká ní ìbọn lẹ dárúkọ ní ìsìn tàbá dà á, wọ́n á béèrè, wọ́n á yẹ̀ wò CCTV tán dẹ̀ ń pariwo náà. Ẹni tó gbọ́n, ẹni tó ń ṣọ́ ni ó gbọ́n ju ẹni tó ń sọ lọ. Ó ti bà CCTV jẹ́. Ebó wọ́n àtọ́kọ́ ẹjọ́ ń gbélé ni ti bà CCTV jẹ́. Àfi tó bá jẹ́ wípé wọ́n lo nọ́ọ̀sì yẹn fún ní nǹkan burúkú ni. Bẹ́ẹ̀ yẹn lẹ ti láti rí ti máa tú autopsy, ó máa speak loud, kó dẹ̀ lọ ṣe DNA. Tèmi wá ṣàlàyé fún yín nírọ̀lẹ́ yìí nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ká sọ nǹkan míì lórí ọ̀rọ̀ Nàìjíríà, a máa sọ. Dọ́là tí ó ti ń fìdí rẹmi lòdì sí náírà o, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìròyìn pọ̀ tá a máa sọ bẹ̀t, a fẹ́ da lórúkọ mọ́ sápàtà. Ó níyàn sí ọlọ́bẹ̀ sí o. Àwọn tá a fìfẹ́ jẹ́ náà, a kú àìbínú, a kú àìrojú. Ọlọ́run fún wa ní justice lórí ọ̀rọ̀ tí Mohbad. Ẹ jẹ́ ń sáré ka nǹkan tẹ̀yìn èèyàn mi sọ síbí yìí. Wọ́n ní Trinjex Ọlá, wọ́n ní VDM said it that the police behind it are powerful people. He have seen it. Ó dà, gbogbo wa náà là ń sọ tẹnu wa, tójú wa rí àtẹ̀yí tójú wa ò rí. Èmi náà ń sọ tèmi. Salaudeen Semiu Sema, 100% you are experienced man. Ọlọ́run ṣàánú wa. Ẹ nípa ẹjọ́ táwa náà ń bá wọn fà, tá à ń bá wọn kan fà ni àwa náà ṣe mọ bó ṣe ń ṣiṣẹ́. Ó sì náwó, ọlọ́pàá ò ní gbowó lọ́wọ́ rẹ̀. Kí ló kàn wọ́n? Ẹ rò pé bọ́n ṣe ń lọ tó ń bọ̀ yẹn, wọn ò ní gbowó lọ́wọ́. Abu Ebel is the one beating DJ. Èmi ò ń porúkọ o. Gbogbo ẹ ṣáà ń celebrate wọn. Ẹ ń bá ti lówó eléyìí tó fún ní show náà tí ò sọ nǹkan kan látijọ́ ìtọ́lọ́pàá ò pé tó pẹ́rẹ́ ẹ̀ ní kinní kan priest, Cubana priest àbí nǹkan kan. Kò sí nǹkan kan, kò sí alágbára pọ̀ Nàìjíríà láwọn tó yẹ kán invite kankan sọ tẹnu wọn. Ó dárúkọ ọba kan náà nínú report ẹ. Àwọn kan sọ fún mi pé ẹ kinní kan ló ń jẹ́ lẹ́tù, kò dárúkọ ọba. Ẹ lọ wo report ẹ. Ṣé bá a jọ mo gbé wá sórí ibi fún yín? Ó dárúkọ, ó ní ẹni Ẹlẹ́gùṣì ló ní Sam Larry rán òun níṣẹ́, ṣùgbọ́n Nàìjíríà wọn ò ní débẹ̀, wọn ò ní dọ́dọ̀ ọba wọn. That they mention his name, Cynthia and Marlians, gbogbo wọn tán dárúkọ yẹn náà ni wọ́n láti kó gbogbo àwọn boys ọ̀dọ̀ Marlians yẹn, wọ́n láti kó gbogbo wọn. Mo mọ̀ owó wọn ti máa fọ́n dànù bàtà àti ẹ̀rí mánéjà ẹ̀ gangan àrí gbogbo wọn, wọ́n ti fọ́n dànù. Irú Zino yẹn náà, ó yẹ kán mú kó sọ̀rọ̀. Then NDLEA tí bàbá Mohbad sọ, anyway, ẹja fún ilé ẹjọ́ ní sùúrù. Ọ̀rọ̀ ti kúrò lọ́dọ̀ àwọn ọlọ́pàá, ṣùgbọ́n kò túmọ̀ sí pé ẹjọ́ ti parí o. What about backup from the company that helped them to install it? Ah, ìyẹn tí wọ́n bá ń lo networking, tó bá ń lo networking fún tó yẹn, Aniki Akinlóye, ìyẹn tó bá ń lo networking fún CCTV, ó lè jẹ́ àwọn náà ní kinní ẹ̀ ń lé náà, ó lè jẹ́ àwọn náà ní kinní ẹ̀ ń lé. Tó bá dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ náà ni kó bá wọ ọlọ́pàá kan máa wòran, torí ẹni tí ò bá ti wà technology savvy kò ní mọ gbogbo ohun tẹ́ ń sọ yìí. That's a good point.
That's a very good point. A máa wo bóyá gbogbo ẹ̀ náà máa ṣe mọ́rọ̀ bẹ́ẹ̀. Iṣẹ́ mo jẹ́rìí àwọn SAN, tí SAN bá ti wà ní kíní, gbogbo ẹ̀ náà máa ṣe gbogbo ẹ̀ pọ̀ mọ́rọ̀ bẹ́ẹ̀. Ó dá bá ṣe note yẹn. At least ó yẹ kán ní server, ó yẹ kí CCTV wọn ní server. It is well. It's so unfortunate pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí kò lè dá Mohbad padà mọ́, kò lè dá Mohbad padà mọ́. Mo ti dá àwọn orí tó kẹ́tí àmì yìí nípa aṣọ funfun yẹn. Ọ̀gbẹ́ni Medina, Ọ̀gbẹ́ni Bobby, well done, sir. Wàhálà mọ̀jọ́, well done o. We need the DNA that he may mention his wife. Jẹ́ mú wá point táwọn èèyàn sọ ni kó má jẹ́ mi nìkan ni mò ń dá ọ̀rọ̀ sọ, torí comment yín yẹn ó máa ń fún mi ní tingling tingling. Respect that bailing them doesn't mean they are not guilty. Yes, bailing them doesn't mean they are not guilty, but they can be coming from home to court. Whoever say education is nothing should try ignorance. I was laughing when someone, ah, ẹ pè ló kọ ńlá, was saying that they were released them. I laughed in Spanish. Wọ́n release wọn fún pé kán wọn lọ́lẹ̀ o, irọ́. Ṣùgbọ́n nǹkan kan ni pé táwọn bá múra, wọ́n mọ̀ fa ẹjọ́ yìí, wọ́n mọ̀ fà lọ, wọ́n mọ̀ fà bọ̀ ní tó jẹ́ wípé wọ́n lè fi da ẹjọ́ rú, torí àwọn náà ti kúrò láhàámọ́ nísìn. Àwọn náà wọ́n mọ̀ lépa àwọn nǹkan kan ẹni tí ò bá sì dúró déédéé, wọ́n fẹ́ ṣẹ̀rù bá. So gbogbo àwọn lọ́ọ̀yà tó sì ń gbẹ́jọ́ wọn rò náà, SAN làwọn náà, wọ́n gbowó lọ́wọ́ wọn, client, wọ́n ń ṣe business ní tiwọn ni, kò sí ní tó kàn wọ́n, kò sí ní tó kàn wọ́n. Lọ́ọ̀yà ò lè nítorí pé òun like Mohbad ní ìsìn, ìyẹn lọ́ọ̀yà wọn, kó sọ pé òun máa lọ ṣe kinní, yóò mọ̀ bò wọ́n ní torí òun fẹ́ ṣiṣẹ́ owó ẹ̀. Yeah, ó mention King, àfi bọ́n ṣe pa kinní ẹ̀rẹ́ báyìí. Èmi nìkan ni mo ṣáà ń tẹnu mọ́rọ̀ King yẹn báyìí. Ọ̀pọ̀lọpọ̀ gan tán ló kọ ẹ̀ Mohbad kọ statement ní station, wọ́n rí, wọ́n ṣe research wọn lórí gbogbo ohun tó kọ sórí kinní náà. Wọ́n náà release Sam Larry àti Naira Marley, wọ́n mọ tí adájọ́ gan sọ, kí ni condition. Wọ́n á kàn jáde, wọ́n á máa da lúrú pọ̀ mọ́ sápàtà. Èmi ò bú èyí kankan o, bá tá a bá ṣe mọ̀ irú ohun táwọn ò mọ̀ làwa fi ń ṣe show tọ́lọ́run sì ń fún wa ṣe, torí tán mọ̀ ni tán ti sọ gbogbo ẹ̀ àbọ̀ kí làwa fẹ́ sọ. So ẹ ṣeun ṣeun èèyàn mi o. Thank you for your support all the time. Thank you for your contributions. Thank you for your presence, for sparing your time. Tó o bá fún mi lówó, mo lè má kára mọ́ ẹ bẹ́ẹ̀. Tó bá fún mi ní time ẹ, tó bá fún mi ní time ẹ, I will so appreciate you. T-Choice, wọ́n ní dollar no dey do bad, na only naira dey do bad. Irọ́ o, náírà tí appreciate ń sìn o, láti bí 110 sí náírà ó ti di 90 o. Àwọn tá à ń ṣẹ́wó sílé la mọ̀ pé ó ti dínkù o, ṣùgbọ́n àwọn oní náírà nìyẹn, àwọn oní dọ́là nìyẹn, àwọn náà ń jẹ̀wà wọn lọ́wọ́, àwa sì ń jayé tiwa. Àwọn ará ibi mú wa ṣeré ni o, àmọ́ mo mọ̀ pé Ọlọ́run kò sí lẹ́yìn alábòsí. Ìgbàgbọ́ mi ni pé títí Ọlọ́run ló máa ṣe bó pẹ́, títí Ọlọ́run ló máa ṣe bó pẹ́ bóyá. Àmì àṣẹ. Kọ́lọ́run ṣáà jẹ́ kí bàbá Mohbad kán gbégbèsè méjì yẹn, kán kàn sí Dr. Hamzat. Àwa náà ń ṣe kinní wa lọ́mí ò tí rẹ̀ ń tó lòun máa bá mi gba nọ́mbà wọn yẹn ni, mi ò bá ti pè wọ́n. Then ẹlẹ́ẹ̀kejì, mọ̀ tiẹ̀ tí gba lọ́ọ̀yà ń sìn, kán make sure kán máa bẹ̀rẹ̀ sí ní pariwo DNA, kán máa pariwo DNA, kán máa pariwo. Beside, where is all Mohbad's phone since? Kí lẹ̀ ń sọ yìí? Mohbad ti sọ tó máa ṣẹlẹ̀ sí fóònù ẹ. Ìyàwó Tóyìn Àníkí Akínlóye, àwọn points yìí mo like ẹ̀. Ó ti sọ tó máa ṣẹlẹ̀ sí fóònù ẹ. Ó kàn yà mí lẹ́nu táwọn ọlọ́pàá ò capitalize lórí ọ̀rọ̀ yìí ni. Ó ti sọ pé tóun bá kú tán lẹ fẹ́ gbé gbogbo. Ta ló gbọ́ kinní yẹn níbi tí Mohbad ti sọ̀rọ̀ yẹn? Gbogbo àwọn kinní yìí wọ́n fẹ́ fi buy time ni. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká kí àwọn bloggers náà. Lóòótọ́, ó lè máa jọjọkújọ, ó lè máa jọ ìsọkúsọ létí wa, ó lè máa jọ wípé oníkálukú ń sọ tiẹ̀ bẹ́ẹ̀ ṣe rí nínú bá a ṣe ń sọ yìí náà, tá à ń kó gbogbo ẹ̀ pọ̀, òótọ́ ń jẹyọ, à ń fún àwọn èèyàn ní prompt. I cannot follow up with a person without good experience. Talk like you, you are the best. Ọlọ́run mọ̀ ní best. Bàbá wa Salaudeen Semiu Semite. Ọlọ́run ní best. Ọlọ́run ló fìfẹ́ mi sí lọ́wọ́. Kí ni mò ń sọ tó jọjú? Àwọn tó sọ jù bẹ́ẹ̀ lọ gan tó gbé ìbò.
Pàbó náà ní pàpolo pàpolo ló já sí. Ṣùgbọ́n ṣẹmọ̀pájọ́ ń fọgbọ́n ara wa ṣọgbọ́n ní interactive program làwa ń ṣe ń bìbà. À ń ṣe àwọn celebrity tó jẹ́ wípé ara wọn náà máa ń dá lóhùn. Ẹni tó bá gbé wá sórí program nìkan, mi ò ní ka comment, mi ò ní àfẹn tó bá bú, ẹni tó bá bú wọn náà máa ń dáhùn lórí comment. So why, nígbà tí máa ń fọgbọ́n yín ṣọgbọ́n, why tẹ́ ẹ̀ ṣe ní wà pẹ̀lú mi? You don't get it. Nígbà tí mo bá fi ọgbọ́n orí tẹ́yìn ń ro, nígbà tí ó ń ṣe mí nìkan, ọpọlọ mélòó ni mo ní? Nígbà tí mo bá ń lo díẹ̀ nù tiyín tí mo gbà ilé tí mo gbà ẹ̀, mo yẹ àwọn tó wà lórí program ń sìn ni. Mo dẹ̀ ń ka messages, mo dẹ̀ ń ka jáde, a dẹ̀ ń fi ọpọlọ wa a fi ń ṣe interaction. Mi ò mọ́jú náà, I'm not a teacher. Mi ò wá síbí láti wá teach anybody. Kí ni kí mo fẹ́ akálòlò tí ò tí ì mọ bàbá pè? So ẹ̀yin tẹ́ ẹ̀ appreciate mi náà, iron sharpened iron ni, iná la fi ń ranná. Ó mì pa meet ní understanding point níbi tí understanding wa tó ti ṣe. Ẹ worú sister wa tó ń fún wa ní àwọn ọwọ́ yẹn ń sìn, fóònù yẹn ń sìn. Mohbad ti sọ pé wọ́n fẹ́, ó fẹ́ hack fóònù òun, pé cloud òun. Ẹ̀dẹ̀ ti mọ̀ ibi tèmi ti ń fura ni wípé there was a time tí bàbá àti ìyá Mohbad lọ bá Naira Marley, tí Naira ń sọ fún wọn wípé ó máa ń erase memory fóònù ẹ̀, ó máa ń erase memory fóònù ẹ̀. Bẹ́ẹ̀ nígbà tí Mohbad máa sọ, wọ́n ti ń fẹ̀sùn kàn tipẹ́ pé ó máa ń mọtí yó, ó máa ń ṣe kinní kan bẹ́ẹ̀. Nígbà tí Mohbad máa sọ, ó sọ ó à pé ìyàwó òun, ó sọ pé ṣé ó fẹ́ kó àwọn kinní orí cloud òun pamọ́, because òun àti ẹ̀ náà jọ ní kinní sí cloud. Bàbá ẹ̀ náà dẹ̀ sọ pé most of those things òun ló mọ̀ náà. À ń sọ̀rọ̀ bank account ẹ̀, òun náà ló sọ, ló jáde síta wípé kan àbí Ìyábọ̀ Òjó ṣáà sọ fún gbogbo wa pé nígbà tó ń bá sọ̀rọ̀, ó sọ wípé wọ́n máa lọ wo bank account. Òun náà ló mọ gbogbo àwọn kinní ìnà. Tá a bá ń sọ̀rọ̀ CCTV, òun ló mọ̀ nípa ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ fóònù Mohbad, òun ló mọ̀ nípa ẹ̀. Mo kàn hope pé wọn tí get into, wọn tí erase gbogbo kinní. But tèmi ni wípé ẹni tá à ń fura sí, à ń fura sí gbogbo wọn ni o. Ṣùgbọ́n kí Ọlọ́run jẹ́ kí wọ́n jọ mọ̀ sí, káṣírí wá tú, torí tó bá jẹ́ pé èèyàn kan ló mọ̀ sí, téèyàn kan mọ̀ sí, yóò dùn èmi o, yóò dùn mí gan. Ẹ wọ́n bully yẹn kékeré nù, ẹ̀wọ̀n lásán náà fi hàn sí níyẹn, ẹ̀wọ̀n lásán ni wọ́n lọ jẹ̀wà díẹ̀, wọ́n sì jáde. Ṣùgbọ́n a ní kí ìyàwó tiẹ̀ dé, kó ní ẹni tó ràn ń rèé, àbí kán rí mọ́jèlé inú ẹ̀jẹ̀ ọmọ ọlọ́mọ. NDLEA náà tí bàbá dárúkọ àti bóyá ọ̀la báyìí, bóyá máa jẹ́ bí ẹjẹ́ àfi gbogbo ẹ̀ sọ́la, káwa náà mọ̀ rò tọ̀ lálẹ́, ẹjẹ́ àfi gbogbo ẹ̀ sọ́la. Ṣùgbọ́n tèmi ni pé Mohbad òsùn, òun náà máa wà ní kóòtù yẹn lọ́la. Mohbad òun náà máa wà ní kóòtù yẹn lọ́la, rẹ́rẹ́ dẹ̀ máa rùn. So ẹ̀yin náà, bó ṣe ọ̀rọ̀ kan, ẹ ṣábà ń sọ nítorí tẹ́ ẹ fẹ́ kó ṣẹlẹ̀ ní kóòtù yẹn lọ́la, ẹ bá ń sọ kẹ́ tó máa lọ. Ẹ̀yin tẹ̀dẹ̀ tí join mi lórí YouTube, ẹ jọ̀ọ́, ẹ má fàkókò ṣòfò. Ọ̀gbẹ́ni Bobby náà ni mò ń jẹ́ ń bẹ̀. Ẹ máa pa kínní papọ̀ báyìí, a tún rí package ẹ̀ dáadáa. Àwọn tí YouTube yẹn máa ń gbádùn mi dáadáa, torí bí ìgbà tó jẹ́ pé àwọn gan-an máa ń jẹ mùdùnmúdùn ẹni. So ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ di ọ̀la. Mohbad náà máa wà ní kóòtù lọ́la. Ìwọ tó o bá gbàgbọ́, mọ́ wò wá. Ẹ ní àfọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀ka mọ́ sọ nǹkan míì, ọ̀rọ̀ ẹ̀ lásọ báyìí o. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ẹ̀ lásọ tó rà ti sọ ti Nàìjíríà títí títí wọn dá wa lóhùn. Ká sàmọ̀ sọ̀rọ̀ Tinubu lẹ́fẹ́. Ṣé Tinubu dá yín lóhùn ni? Ṣé rice ti dínkù àbọ̀ ti sí border? Èèyàn kan fi ohùn ránṣẹ́ sí mi, wọn láwọn wà ní Togo, báwọn bá máa wá Nàìjíríà, ìlú àwọn lásán báyìí, APC sí ni, ẹgbẹ́ APC ló náà ń ṣe. Tí wọ́n bá máa wá Nàìjíríà lásán báyìí, gbogbo owó náà máa gbà lọ́wọ́ àwọn lọ́yìn border. Wọn náà sí ṣé wọ́n sí border báyìí, ìyà ń jẹ ọmọ náà. Wọ́n dẹ̀ sí north. Àbọ̀ abánitọ̀rọ̀ Tinubu ṣe mọ̀ pé èkú ti agbára ti dọ́wọ́ wọn ní ìsìn. Àbọ̀ abáni bàbá máa síjú sí wọn báyìí, à ń mú bọ̀, à ń mẹ́yẹ bọ̀ lápò ní lórí, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, à ń mẹ́yẹ bọ̀ lápò ní. Ẹ jẹ́ àkọ́kọ́ yanjú eléyìí náà. A ó heard that it is because Wunmi found out that Mohbad's Canada visa is not is out. That's the cause their fight before and after the show. Mi ò mọ tó mú kiri lọ show gan. Ṣé dandan ni kó fi ṣàpamọ́ lọ show ni? Mi ò mọ tó mú kiri lọ show. Àbí kó fèsì tiẹ̀, kó náà fèsì tiẹ̀. Aṣáàrí gbogbo àwọn obìnrin yòókù náà tán, àwọn olórin yòókù tán níyàwó, tán ṣe gbogbo ẹ̀, tán ní baby mama. Èwo ló fi wọ́n ṣàpamọ́ kí ẹ lè rí ọ̀pọ̀? Even gan ti Wizkid, baby mama rẹ̀ mọ́ wá pàdé ẹ̀ ní kinní ni. Abájọ tọ́pọ̀lọpọ̀ wọn fi ní baby mama, á jẹ́ kóbìnrin kan gbẹ̀mí àwọn ní àìgbẹ́jọ́. Mohbad náà ṣe mistake tiẹ̀, òun náà dẹ̀ ti fẹnu ara ẹ̀ sọ pé bóun bá ti kú, á sọ mistakes òun, á sọ wrongs and right òun. Dédédédédédé tọkọ bá mọ dédédédé, ó kọ́ bá kan ń rántí mọ́. When he laying down on the floor, we'll talk about his wrong and right. So ó ti sọ pé a máa sọ̀rọ̀ wrong àti right òun, ṣùgbọ́n ká tiẹ̀ kọ́kọ́ sọ right ẹ̀ náà, ká fi gba right rẹ̀ jáde. Kò sẹ́ni tí kì í rìn kórí mọ́mì. Àwa tá à ń bẹ láyé yìí gan náà, a sì ń dá ń sọ̀rọ̀ ọlọ́rọ̀, àwa náà sì ń ṣe mistake tíá, a sì ń ṣe mistake tiwa. Kò sí gbogbo ọ̀rọ̀ tá a ti sọ lẹ́nìí nísìnyí, kò sí ká má ní mistake ẹyọ kan bẹ́ẹ̀. Ó máa wà náà, we are not God. So ẹ jẹ́ àfìyókù sọ́la. Justice for Ìmọ́lẹ̀, justice for Mohbad. Gbogbo ibi tó bá sá sí, gbogbo ibi tó bá perfect ẹ̀ sí, torí gbogbo bá a ṣe ń sọ iná, àwọn náà ń buy time, wọ́n fi ń perfect gbogbo undoings wọn ni, wọ́n fi ń perfect gbogbo ibi tán mọ̀ pé ó lè ti lu. Ṣùgbọ́n God in his infinite mercy, ó máa jẹ́ kí òdodo hàn. Tó bá dẹ̀ hàn, ó máa hàn sọ́wọ́ olódodo ni, kò ní hàn sọ́wọ́ àwọn adájọ́ burúkú. Tó bá jẹ́ adájọ́ tó wà ńbẹ̀ tó bá máa ṣe, tó bá máa gba rìbá, Ọlọ́run á bá wa lé kúrò ńbẹ̀ tipátìkúùkù, á fọlódodo síbẹ̀. Irú adájọ́ tó dá ẹjọ́ Timothy lọ́ṣun State, Ọlọ́run máa bá wa fi síbẹ̀. Torí ẹ̀ ni mo ṣe like adájọ́ magistrate yẹn tó ní kán má pe òun o, a ní nǹkan kan tí ń wà ń bẹ́ẹ̀, kán má wulẹ̀ ṣòfò pé òun. Kán bá gbìyànjú ẹ̀, bọ́wọ́ bá sì ti kan wọ́n ní ìsìn, wọ́n lè ní kán gbé adájọ́ yẹn kúrò ńbẹ̀, kán fẹlòmíì síbẹ̀ lẹ́yìn tó jẹ́ tiwọn. So kẹ́ bá mọ̀ pé tax, brain tax, iṣẹ́ gan ṣe bẹ̀rẹ̀ báyìí. Nítorí ẹ̀ mo ṣe ní kí bàbá kíní má fojú tẹ́ńbẹ́lú kó má yẹ pé bàbá yẹn létà létà ní wo ń gbà fọlọ́ ní wàhálà ìgan ti pọ̀ jù. Ọlọ́run, Mohbad máa wà ní court lọ́la, ó dẹ̀ máa ìyanu máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀. Ẹ ṣeun ṣeun o. Thank you so much. Iṣẹ́ wà lọ́la, ẹ lọ múra iṣẹ́ ọ̀la alẹ́. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ìjọba, ẹ̀yin tẹ́ sì ní ṣọ́ọ̀bù, mọ̀ pé yóò tó bí aago 10 sí 11 kẹ́yìn tó mọ̀ lè sí ṣọ́ọ̀bù. Ọlọ́run á jẹ́ kí ẹ ta àtàjèrè. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi dá sí tó yéyé oge tẹ́jú oṣó, ẹ ṣé o. Ọ̀run ṣòlù n ò mọ̀ pé dàda Ọláyẹmí Mọ́rẹ́nikẹ́, thank you. Tóyìn Aniki Akinloye, thank you so much for all your contributions. Aminu Abosede, thank you so much. Salaudeen Semiu, thank you so much. Babatunde Olatunji, thank you. Ogunmọ́lá Sunday Alabi, thank you. T Brown Normally wọn wo kí gbogbo wa ṣà ń sọ bí ó ṣe ń dùn wá sí. Ẹ mọ́ tí ìjà sọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ti yé yín báyẹn. Bó ṣe ń dùn wá la ṣe ń sọ. Mo ti ní ẹ jẹ́ ká bọ́ aṣọ yẹn kúrò, ká wá sọ̀rọ̀ in reality, torí tó bá délẹ̀ tán, kẹ́ má sọ pé kóòtù yàn wá jẹ o. Ẹ̀rí ìyún náà la sì ń bẹ àwọn tó lẹ́rìí lọ́wọ́ yìí. Tí ò bá sí ẹ̀rí, witness ló máa ń dípò ẹ̀rí. Adẹ̀tí bẹ́ Zlatan, àmọ́ bóyá òun náà máa lọ sí kóòtù báyìí. Àti bẹ Bella Shmurda, òun ló gbé sórí jù. Àti ìgbọ́ pé Bella Shmurda lọ sí court. Zlatan wà ń bẹ̀ lọ́jọ́ tán ṣe kínní, ó yẹ kó náà lọ sọ ni láwọn tó láwọn fẹ́ràn ẹ̀rí o tán pay tribute. Adìyẹ ń jẹ fún ara wọn o. Bàbá onílò kòsò kòsó lówó ní balùwẹ̀ kọ̀ọ̀kan la máa ṣá o. Ẹ jẹ́ ká máa wẹ̀ déédéé, ká sì máa fọnú wa. Tó máa ń sú mi sí nìyẹn lọ́rọ̀ Nàìjíríà. What is Wunmi going to say in court tomorrow? That is if she comes. Okay, Ẹ ó dáa, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe bá mi fi nọ́mbà Oríyọmí Hamzat bẹ́ẹ̀. Thank you so much. Thank you so much. Thank you so much. Màá tiẹ̀ kọ́kọ́ lè kí wọn congratulations. Ẹ ṣé o, a máa tún lè pàdé lọ́la. I love you. Thank you. God bless you. Jẹ́ n sáré mú nọ́mbà yẹn náà. Mo rò pé kò ń ṣe nọ́mbà station wọn lélẹ́yìí. 09032119042. Okay. All right. Good night. Have a great night rest. Bye.